Ẹ̀kọ́ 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 ọmọ yìí o. Ẹ̀kọ́ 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 lọ́nà tó tọ́. Ẹ̀kọ́ ọmọ yìí kó lè fún yín ní sinmi. Torí pọ́nmọ́ ta ò kọ́ ni ó ta lè ta kọ́. Ọmọ ta ò kọ́ ni ó ta lè ta kọ́. Ẹ̀kọ́ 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 ọmọ yìí o. Ọ̀rọ̀ tá fọ́ra ṣe ni ó jẹ́ àbọ̀dálẹ̀. Bó bá ṣe dúró ló máa bára rẹ̀ nínú fọ́tò. Ọmọ mi gbọ́ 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 o. Ọmọ mi gbọ́ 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 o. Wọ́n fọwọ́ ra ẹ lórí. Àfàìmọ̀ kórìíre máa lọ pa o. Ikú jọ̀gẹ̀dẹ̀, ikú rẹ̀ dí. Ikú ọmọ bóun ti ń dùn nípa ni. Ọmọ mi gbọ́ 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 o. Ọmọ mi gbọ́ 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 o. Jọ̀wọ́ má ṣe jayé bí ẹni ń jẹ́ṣu. Ọmọ mi má ṣe jayé bí ẹni jẹ́ṣu o. Má ṣe jayé bí ẹni jẹ́ṣu o. Màmá ti bí ọ̀nà kò tún ra rẹ̀ bí. Ọ̀run tá fọ́ra ṣe ni ó jẹ́ àbọ̀dálẹ̀. Bó bá ṣe dúró ló máa bára rẹ̀ nínú fọ́tò. Ọ̀run tá fọ́ra ṣe ni ó jẹ́ àbọ̀dálẹ̀. Bó bá ṣe dúró ló máa bára rẹ̀ nínú fọ́tò.
Èmi á jayé níbí, bóyá wọn kì í jayé lọ́rùn. Mọ̀lẹ́mí á jayé níbí o, bóyá wọn kì í jayé lọ́rùn.
Torí mo lówó, mo lówó, mo lówó.
A ní mo mọ̀yàn, mo mọ̀yàn, mo mọ̀yàn o. Àní mo lọ́lá, mo lọ́lá, mo lọ́lá, yeah. Mo lára tí ń bá dá adágbé ní. Ó kọjá òfin, ó kọjá òfin, òfin kò lè mú mi.
Mi ò pé ká má jayé, ayé ìjẹkújẹ ní
Drive ní kẹ́ fi sí, ẹ má fi sí reverse. Ẹ lọ, ẹ lọ, mo ti sọ fáwọn ọ̀gá náà kí wọ́n ta náírà. Ẹ lọ, ẹ ti wà ókè, ẹ ti wà ókè sà, ẹ ti wà ókè. Ẹ pẹ̀lẹ́ sà, ẹ lè pa lọ́bẹ̀ yẹn sà. Ẹ káàbọ̀. Bọ́ ẹ paná sà o. Yes sir. Yes sir. Bóyá kí wọ́n bá yẹn pa sà. Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ pẹ̀lẹ́ sà. Wọ́n á pè ẹ́ CDQ yẹ ẹ sá ẹ irọ́ ọ̀rọ̀ epo jẹnẹrétọ̀ tiẹ̀. Sórí ọmọ Bọ́lájí yóò jẹ́ ayé kú ni o méjì. Ẹ dákun, tí bá ní kí n wà wọlé sí wọn tó ẹgbẹ́ àǹtí rẹ̀ làwọn yẹn náà ti ayé gbà táwọn àǹtí lọ òun lọ́mú mi lọ́mú kò náà yóò jẹ́ ayé kú onítúsọ ló tún bá dé. Tí a bá ní kéèyàn wọ́n torí àwọn ilé ìgbà sáfẹ́ tó ẹgbẹ́ àǹtí rẹ̀, owó máa bọ̀, owó máa bọ̀.
Adigun, Adigun ti ya wèrè, olórí burúkú ni ẹ. Kí ló ń wo tó ń ranjú?
Ó kàn ránjú ni bó ló ń lọ.
Wo igbó tó mọ kankan.
Kí ni?
Ọlọ́mọ jẹ́ kéèyàn sí ẹrú ẹgbẹ́ ni o.
Àmì àmì.
Kéèyàn lówó láyé yìí ó dáa gan ni o.
Ó dáa, ó dáa.
So Bọ́lájí bó ti dé nísìnyí báyìí, àwọn ọmọ méjì ló ṣe kó dé. Tó bá láwọn ọmọ.
Tú sọmù. Tú sọmù.
Mo mọ̀ pé ayé àwọn ọmọ ayé wọn tà mí báyìí lé nìní.
Ìyà ń jẹ.
Kí ló dé?
Jẹ́ kí n já ẹ tán, jẹ́ n já ẹ sí. Ṣé ní bó ṣe ń lọ yẹn?
Ẹ
Èmi àti àjọ máa ṣe ni o.
kí ló dé tó jẹ́ pé gbogbo ọ̀rọ̀ tiẹ̀ ọ̀rọ̀ rẹ ò ní làákàyè? Mo ní èèyàn kan bùnrin méjì wọlé, ó lẹ́jọ́ máa ṣe àjọṣe, báwo lẹ́sìn jọ ń ṣe?
Kò lè yẹ Adigun, kò lè yẹ. Ṣé o tó bá ti kó wọn débẹ̀ yẹn?
Ṣé ìwọ
Nígbàkigbà, anytime tó bá kó wọn dé, ó ti yẹ. Tó máa máa gbọ́ farabalẹ̀.
ṣé wọ́n máa ń wọ yàrá lọ bá wọn?
Tó máa ti ń ṣe, máa ń kẹ́tí ra. Ó ti gbọ́, yes, ah, oh, Bọ́lájí rọra ṣe. Oh my God. Bó ṣe ń ṣe báyìí, ẹ bá ti máa wálẹ̀ díẹ̀ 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 àfi kúrú ìkúrú ìkúrú. Mo wá nìyẹn o, ò mọ òun rẹ̀ kan o. Ìyà ń jẹ́ ń bí o. Èmi ń gbá ẹ yé yé ah
Àbúrò rẹ burú ni. Pẹ̀lẹ́ Naira Marley, I'm coming. Ẹ mo ti rò pé ọ̀rọ̀ gidi kan ló fẹ́ sọ ni. Ọlọ́run tẹ́tí sílẹ̀kùn ibi téèyàn ti ń ṣe nǹkan lọ tí ń kọ́ mọ̀.
yé yé
Lọ́wọ́ sọ fún mi pé ẹjọ́ ń ṣe. Wèrè ni ọ́ o. Sọ̀rọ̀ lélẹ̀ ìtàn sọ̀hún.
ah Adigun, ó gbádùn o.
Ẹ ìwọ kankan lọ gbádùn.
Ìyà ń jẹ́ ń bí o.
Iye wọ ìyá ń jẹ.
Ah, èmi ń gbádùn.
Olórí burúkú.
Ṣé ibi tí mo wà yẹn? Tí wọ́n ti gbọ́ yéé ah
Hello, hello, sorry, sorry.
ẹ
Ọmọ bíi tíyà ti ń jẹ ọ bọ̀.
níbo?
Bóyá kọ́ lọ bèrè lọ́wọ́ mọ́fì ibi tó ti rá àǹkárá tó wọ̀ yìí.
Ah
Tó ti yọ àǹkárá tí ń tẹ̀dí tó gbà wọn kan dé police station òun lọ́wọ́.
ah
So ti yọ ìtàn lọ fẹ́ gbọ́. Olórí burúkú ọwọ́ ara rẹ. Ìwọ tó wà níbà, ìwọ tó yẹ kọ́ ọmọ mọ́nítọ̀ ṣọ́ọ̀ṣì tó wọ́n ń ṣe cleaner bí.
ah
Ọwọ́ lọ ń kọ́ mù lẹ́nu ọ̀nà pé ah ó kò mọ̀ dá ó lò sí àwọn ẹbí yín àkúṣe làwọn ẹbí yín o.
wo ìyẹn ò kàn ẹ́ o. Akúṣẹ̀ ni jẹ́ kí n sọ fún ẹ. Òkìkí Afọláyan ti ó fi jẹ́ ẹ̀sùn mi. Ó ní bó ṣe wà yìí, ó ní o lè náwó mọ́ o. Pé torí pé ibi tó wà yìí, ó ìyà ló ń jẹ èmi ń gbádùn lókè ni o. Tí ó rí bóyá wà ara mi gan máa ń kọ́ mọ̀ lójoojúmọ́ débi pé ńgbà mi gan ara mi máa ń fúyẹ́.
Ẹ jẹ́ kí n sọ fún ọ, sọ wọn pé gateman Lẹ́kì ó ń gbádùn jẹni tó kọ́lé sínú Ṣàngó lọ.
Ẹ ẹ ìyẹn ò ṣùwọ̀, kò ṣùwọ̀.
Ọtí délé gateman tó ń lé sí ẹlòmíì tó kọ́ odidi lé sí Ṣàngó kò rówó tó máa fi ra standing fan.
Ah
Ẹ orí pé táwa ló ń gbádùn náà àwọn méjèèjì kò ní dandan ìwọ sáfì mílẹ̀ sẹ́nu ọ̀nà bíbá yìí.
jọ ní òsì tó ń gbọ́ yìí, ta ló sọ fún ẹ?
Ẹ àwọn newspaper ni.
Sọ fún ẹ, wọn ò gbádùn.
Ẹ sọrí ó gọ o, ó gọ àwọn tó gbéṣẹ́ fún ọ ni so sì rí ah oníjìbìtì ni ìwọ.
Mo gọ̀ níbo?
Ó sí Ọlọ́run mi, ó pọ̀ ó pọ̀ ó pọ̀. Wọ́n ní wọ́n ń wá mi, wọ́n ní wọ́n ń wá mi.
Níbo?
Peru lágbolé wa ní para Peru Peru para.
Wọn ò lè rí ẹ o. Wọn ò lè rí ẹ o. Ìgbéraga, wọn ò lè rí ẹ o.
Wọ́n ní wọ́n wá ọ, wọ́n wá ọ.
Ọmọ àlè, ẹ máa bó ṣe rí gẹ́gẹ́ nìyẹn.
Tó bá yọ wàá máa lọ olórí burúkú.
Ẹ
Ìwọ ń kọ́ mù lẹ́nu ọ̀nà lẹ́kùn. Ọjọ́ máa lọ ilé aṣẹ́wó.
ìyà ń jẹ, ìyà ń jẹ, ìyà.
Kárí ilé aṣẹ́wó lọ títí sẹ́ni. Ọlọ́njọ́ ní nǹkan lára ọ̀ ti dàda nù. Àwọn ọmọ ọlọ́mọ táwọn ọmọ rí kí n tò lólò. Ọba àmọ́ ṣe pàkàpọ̀ pàkàpọ̀ pàkàpọ̀. Bọ́ sí gbélé lọ́mọ gbélé. Lọ síbi tó ti ṣe túnṣọ. Káyẹ̀ ta dànù mẹ́. Ológun òun kọ́ọ̀mù lórí ọ́díò lọ́díò.
Kan àwọn nuisance kan ó kó wá sínú ilé daddy ti tèmi, ó wá ẹ wá ṣòṣì, ó wá ń fa gbogbo rubbish tó jẹ́ mọ́ pé mo wà asthmatic. Àbúfẹ́ sọ pé wọ́n mọ̀, ó fẹ́ sọ pé wọ́n mọ̀ health status mi. You are mad. Ṣòro tó bá jẹ́ pé wà lọ ronú pé bóyá ọkùnrin ní ẹ o, ipé bóyá agbára mi ò lè ka ẹ, tágbára mi ò bá ka ẹ Bọ́lájí, máa dé yín mọ́ ẹ, máa gún ẹ pa, máa make sure pé mo pa ẹ kó tó pa mí. Wà á lọ kọ́kọ́ lọ dúró dè mí lọ́rùn yẹn kó tó di pé mo débẹ̀. Silly ass, ọdẹ òṣì. Kí ni mo bẹ́ẹ̀ sọ̀rọ̀, ṣó fẹ́ kúrò wájú mi ni? Mo bẹ́ẹ̀ sọ̀rọ̀, ṣó fẹ́ ṣe mí léṣe ni? Bọ́lájí, ṣó fẹ́ ṣe mí léṣe ni? Ọmọ òṣì ní ẹwà, wọ́n ló máa pa mí, olóṣù ọmọ àlè, wọ́n ló máa pa mí, olórí burúkú.
Mi ò dúró náà. Àfihàn ẹ̀pà ṣé mi láyé tó bá mi tó ṣe.
Ẹ wo ẹ̀yin people yìí, kí ló dé gan-an? Ẹ mẹ́nu kúrò lọ́rọ̀ ọmọ mi, ẹ jẹ́ kó jayé orí ẹ̀. Kí ló dé? Ah ah.
Ọkọ mi, ṣe mọ̀ wípé à ń pè lówe, ó ti ń fi style style fi láró mú. Ọmọ yìí ń rìn dì, ó ń yọ̀dùn, ayé ẹ̀ tó wá ń bàjẹ́. Ó wá continue láti máa bà á láyé jẹ́ sí. Ká ní kì í ṣe pé mi ni mo bí tí mo mọ̀ pé ó jáde láti inú ara mi ni. Ìzáìdà kì í ti lọ pa ẹ́ síbì kan, tàbí kì í ti wá egúnlẹ̀ síbì kan, tàbí kì í ti kọ́ ẹ lọ́mọ síbì kan, kì í ti wá gbogbo nǹkan tí mo lè ṣe.
Irọ́ ni, irọ́, irọ́ ni gbogbo ẹ̀.
Torí ìbàjẹ́ yìí ti pọ̀jù náà, kí ló ní tó sọmọ ìdán lórí burúkú lórí ìwà tó bàjẹ́ báyìí náà?
Mummy, báwo ni daddy ṣe ń bá mi jẹ́ again báyìí ṣe? Báwo ṣe ń bá.
Àbọ̀ gbé ẹ ṣépè ni. Dáì pé wọ́n ṣépè.
Kí ló dé báyìí? Kí ló dé?
Mọ́mí sọ̀rọ̀, òun sọ̀rọ̀. Irú ìwà àbàjẹ́ wò nìyẹn? Kí ló ń ṣe é gan-an? Kò sẹ́ni tó lè ta ẹni nínú ilé àbí? Ṣé torí dáàbì tí ń gbé ẹlẹ́yìn tó tí ń pàrọ̀ torí àwọn ṣe tí ìpínlẹ̀ òní máa sọ̀rọ̀ sẹ́yìn mọ̀lẹ́ni à? Ṣé ìyá tó bí ẹlọ́mọ kọ́ nìyẹn?
Ẹ wo sister mi, ọ̀rẹ́ ẹ̀ tí ẹ lé. Èmi ṣáà mọ̀ pé èmi tèmi. Mo máa sá kúrò nílé yìí nítorí Bọ́lájí kó tó fi èéfín pa mí, ó máa sọ mí jókèé tí a máa fi mi nínú ilé. Ó dẹ̀ mọ̀ pé mo wà asthmatic.
Wo ìwọ ń tiẹ̀, ìwọ ń tiẹ̀, tó bá máa sá lọ, kó tó lọ, wàá fi àdírẹ́sì ọ̀dọ̀ ọkùnrin tó ń sá lọ, wàá fi sílẹ̀.
Ah, irú blackmail wo ni?
Má fi ọmọ mi kẹ́wọ́ láti kó lọ bọ́kùnrin. Ṣọ́rọ̀ mi ti yẹ. Tọ́mọ mi bá dẹ̀ rọra ń lo gbó ẹ̀ ní yàrá tiẹ̀.
Ah,
Ẹni tó bá disturb kó tilẹ̀kùn yàrá ti tiẹ̀ náà. Kò jù bẹ́ẹ̀ lọ o. Ẹ̀fọ́ wọn mílẹ̀ kó jayé orí ẹ̀.
ẹ hold on. Nítorí sori tó bá tí bá gbẹ mú bẹ́ẹ̀, Ọlọ́run má jẹ́ kí n pa ẹ́, ó kún ọrùn ẹni máa fi fún ẹ pa, ní máa fi fún ẹ pa. What is wrong with you? Kí ló ń dúpẹ́ fún? Òun dúpẹ́ kó fi ẹlẹ̀ kó máa bàjẹ́, kó máa yọ̀dí. Idiot.
Ẹ̀fọ́ wọn mílẹ̀.
Tí bàbá ẹ bá ti ń jáde kó jáde o. Tí bàbá ẹ bá ń wọlé ni kó máa wọlé o. Èmi àti ẹ nínú ilé yìí, orí ẹ máa pé.
Wo ẹ̀fọ́ ọmọdé ilẹ̀ kó jayé orí ẹ̀. Ayé mélòó làwọn jẹ́ ńgbà tá a kéré. Àjàyè tó yìí náà wọ́n dẹ̀ pariwo. Ẹ̀fọ́ ọmọdé ilẹ̀ kó jayé orí ẹ̀.
Ṣé ẹ̀fún ni ká pé àbèjì?
Ayé ni kò jù bẹ́ẹ̀ náà lọ. Ẹ̀yin tí ń tẹ bá délé ọkọ yín, ayé tó bá wù yín kẹ́ lọ jẹ́ ń bẹ̀. Kò jù bẹ́ẹ̀ lọ. Pẹ̀lẹ́ jèrè my boy. Wọ́n máa dá wọn lóhùn.
Orí ẹ ò pé.
Ọ̀tá inú ilé lọ̀tá wà.
Orí ẹ ò pé rárá.
So wà okay. So small thing. Èmi ò fi ẹ́.
Good evening, sir. Ẹ jọ̀ọ́, kí lẹ tún need?
Yeah.
Kí lè offer yín nìkan tẹ́ bá tún need, sir? Kí lẹ tún need?
Oh wait, babe, má worry.
Okay.
Ṣé àti ẹ̀ ti wà okay for now, but sórí omi tó wà wájú ọ̀rẹ́ mi yẹn, bá mi mú wa lọ.
Okay. Mi. Okay.
Mo lè pa yíyan à.
Kí ni rubbish yìí? Kí ni rubbish yìí? Ẹ gbá mi nídìí.
Èmi.
Torí kí ni? Torí mo bá yín wọ́n. Ẹ má ever try ní ilé ayé yín mọ́. Ní ilé ayé yín.
Come on, keep short. Keep short. Òun bẹ́ẹ̀ tó ju ẹ̀ ló ń bá sọ fún un pé sọ pé ilé ayé ẹ̀. Are you alright? Jọ kí ni level ẹ̀? Àwọn ọmọ táwa kó síbi tó jókòó yìí, wọ́n yìí tóbi tó yìí. Òní kọ́tì, òní mánà. Òun sọ fún boyfriend pàdé pé ibi láyé ẹ̀. Jọ ṣé wọ́n sọ fún ẹ wípé ẹ̀ tó bá wà ń bà tí ó máa ń ta ọtí, ó máa ń ta bọ̀ bí ẹ, ó máa ń ta bọ́ǹbọ̀mù ẹ̀.
Ẹ gba débi bẹ̀yẹn ní kí ni? Èmi ò pẹ̀lú wọn o. Tó àwọn tó ń ṣe ó ń ṣe. Mi ò pẹ̀lú wọn. Ẹ dá padà. Mi fọwọ́ mi ṣoṣo. Ẹ jọ torí Ọlọ́run.
Ìwọ ọmọ lè pa ìwọ láìsí báyìí. Kí ló ṣe ẹ́?
Ó tún gbá mi nídìí. Ó tún gbá mi nídìí. Ó tún gbá mi nílé ayé ẹ má try ẹ mọ́.
Ó báyìí.
Má ever try ẹ̀ mọ́ nílé ayé ẹ̀.
Ó gbá mi létí.
Ó báyìí.
Ta ni wọ́n? Ẹ ta ni ta ni? Ìyàwó mi ló ń bá try.
Ìgbà tó wá jẹ́ ìyàwó nǹkan.
What's the meaning of Ta ni wọ́n?
Ṣọmọ tó ń bá sọ̀rọ̀ ṣá.
Àti wo ló ti wá?
Joshua.
Ta ni Joshua? Baby, what's all this?
Wọ́n ló jẹ́ mi, wọ́n ló ń pè Anthony Joshua kọ́ máa sí. Mo fi jókòó náà, bàbá lọ. Sit down, calm down. Hey, make Baba talk, Baba won't talk.
Ta ló mọ ìlú lù? Like, can you beat the drum? Abara coin is 50,000 naira.
Yes, I'm fucking serious.
So you can make as cool as 1 million naira this night. Yes, so the more you beat her, the more you become a millionaire.
Èmi máa bá wọn kà.
Akẹ́bàjẹ́, akẹ́bàjẹ́, akẹ́bàjẹ́ ọmọ.
Mr. Man.
Ṣọ́ra rẹ̀.
What? Ìtumọ̀? No! That is not possible. It is impossible. How dare him doing that for me? Mi ní gbà fún o, mi ò, no, no, no. I mean no. When I say no, my no is no. And that is it. Ṣé fẹ́ gbọ́? Ṣé fẹ́ gbọ́? Téèyàn bá fi bẹ̀m̀bẹ̀ bẹ̀ mí, màá fi kọ̀ǹkọ̀kan. Is that what you want to hear? Fi bẹ̀m̀bẹ̀ bẹ̀ mí, màá fi kọ̀ǹkọ̀kan. Má fi ẹ̀bá oko mi dáná, ojú ọjọ́ kan lèèyàn máa ń kọ̀. I will never condone any kind of peculiarness. Lẹ́nu sọ̀hún, má bá mi sọ yẹn. Is it because ṣé torí pé gbogbo wa àtijọ́ ń tọwọ́ bọnú àwọn kan náà? Look, untheological specimen of identical plumage invariably congregates with the closet of proximity. Nonsense, arrant nonsense at that. Get out of my phone! Kúrò lórí phone mi.
Ẹ ṣáà máa take care easy, daddy.
Where's my car key?
Daddy, ẹ máa take it easy. Ah, ọ̀rẹ́ báwo ni? Kí ló dé? Kí ló dé? Kí ni?
Bí daddy ṣe rí.
Ṣé daddy mi? O ì tí ì mọ daddy mi tó bá ń gbọ́ no nonsense. Prof ló ń rìn yẹn. Wọn ò gba nonsense lọ́wọ́ anybody o. Wọn ò gba kéèyàn máa réyàn jẹ. Jẹ́ fún ẹ ní instance kan.
Okay.
Tóbi jáde.
Okay.
Bike man kan wá knock ẹ̀ down. Ìgbà tó máa fi gbé wọn wá, ó sọ pé Tóbi ò wọ̀nà kó tó cross, nítorí Tóbi fọ́. Kí ẹ̀sìn kan tí daddy mi ṣe fún màá yẹn.
Ẹ kí ló ṣe?
4 years ló lò lẹ́wọ̀n.
Ah.
4 good years lọ fi jail ẹ̀.
4 years.
4 years. 4 good years.
Ọ̀kadà.
Yes. He's still a very jovial person tó bá mọ̀ wọ́n dáadáa.
Ah.
Ah, Uncle Bolaji, ah, what's the meaning of this? Ẹ ṣe máa Àdójú ti ní tó ń wú káàkiri tó rọlọ. Gbogbo òṣìṣẹ́ tó ń ṣe káàkiri ìgboro, tó ń dojú ti daddy àti mummy káàkiri, tó ń dojú ti family, ṣé yẹn ò tí ì tó ẹni? Ṣé kò tí ì tó ẹni? Tó tún wá mú ṣìlànà, tó tún wá ṣẹ́ nínú ilé for crying out loud. Ẹ kí ni nǹkan tó rí lára Jennifer gan tó wá jẹ́ ikú òkè ládùúgbò gbogbo obìnrin tó wà nílé ayé yìí tí wọn ò tó ẹ, Jennifer ló tún wá kù tó wá mú tó wá kì mọ́lẹ̀? Ṣó fẹ́ bá ọmọ ọlọ́mọ láyé jẹ́ ni? Ṣó fẹ́ bá láyé jẹ́ ni?
Ẹ wo sister mi, ẹ má bàa rojọ́ jù because problem tó ní èní ìgangan la máa rí solution sí. Mummy àti daddy wọ́n ti ń deliberate ọ̀rọ̀ ẹ lókè. Mo dẹ̀ ṣọ́ọ̀kì tó bá máa wá sísàlẹ̀ báyìí, ó máa hate ara ẹ̀, ó dẹ òṣì ẹ̀ lójú ẹ̀.
Dúró Bọ́lájí, ṣé wàhálà kì í sú ẹ? Ẹ ìwọ kan lánàá, ìwọ kan lè ní bí ẹ̀fọ́ àpọ̀kọ̀jẹ́, ṣé kò kì í sú ẹni? Ṣé wàhálà kì í sú ẹni torí Ọlọ́run? Wọ́n èmi àti ẹ̀gbọ́n ẹ̀ jọ tó lọ́nà gbà wọ́n lórí ọjọ́ wo lórí ìwà burúkú lọ́wọ́ wa rí? Ọjọ́ wo lórí ká gbé mummy àti daddy lẹ́bi sókè ìgbóná rí? Ọjọ́ wo lórí ìwà pálapàla lọ́wọ́ wa nítorí Ọlọ́run? Ibo ló ti rí wà pàlẹ́ tó wú ìwà jàgídíjàkan? Gbogbo ara gbogbo ọmọlúàbí ọmọ tàbí níre, gbogbo ara ẹ̀ bó ṣe nítorí Ọlọ́run. Ẹ kí ni nǹkan tó dé gan-an tó fẹ́ fún ọlọ́kọ̀ balẹ̀ nínú family? Kí ló ṣẹlẹ̀ torí Ọlọ́run? Ṣé wọn kọ́ ni mo bá sọ̀rọ̀ rí? O lè sọ̀rọ̀ rí.
Ẹ wo àǹtí mi, láti gbogbo nǹkan tẹ́ sọ sílẹ̀ yìí, nǹkan tó dùn mí jù ni pé girl yìí kò jẹ́ kí n come.
Ayé mi ti bàjẹ́ o. Ó tún nà mí.
Akẹ́bàjẹ́, akẹ́bàjẹ́, akẹ́bàjẹ́ ọmọ, ṣọ́ra rẹ̀ kó má bàa ṣàṣetẹ́. Akẹ́bàjẹ́.
Kí ni?
Ṣé ìwà ni ká sọ pé èyí tí Bọ́lájí ń wù yìí ká máa fi bá máa báyàn lò lálágídí?
Kí ni gbogbo ohun tó ń sọ yìí?
Rape.
Wọ́n ṣe ń bóbìnrin, ọkùnrin àti obìnrin, wọ́n ṣe ń bára wọn ṣàjọṣepọ̀ ni. Kí ló lè tó yẹn?
Kí ló dé tó máa ń sọ̀rọ̀ báyìí ọkọ mi? Gbogbo ìwà burúkú tó ń wù yìí á máa lè mọ̀. Now, tó bá jẹ́ pé àwọn ọmọ wa obìnrin ni wọ́n ṣerú nǹkan burúkú yìí sí, how would you feel?
Ẹ bẹ̀tẹ̀ àwọn kọ́. So I'm not feeling anything.
Ha.
Bẹ́ẹ̀ni.
Ajírọ́bà.
Gbogbo nǹkan tó ń fà lẹ́sẹ̀ yìí ò jọ.
Ajírọ́bà, ṣé orí kìíní tó ń fa irun yẹn, ejòlá ni o. Ó máa padà sun ẹ, ó máa padà bu ẹ lọ́wọ́ o. Ò ní sọ wípé mi ò ṣètò gẹ́gẹ́ bí ìyàwó tàbí mi ò ṣètò gẹ́gẹ́ bí ìyá lórí àwọn ọmọ. Ohun tó ń fà nírú yìí, ejòlá ni, ó máa sun ẹ Ajírọ́bà.
Fọ̀rọ̀lẹ̀, fọ̀rọ̀lẹ̀,
Òun fà nírú, òun fà nírú ọkọ mi.
fọ̀rọ̀lẹ̀, fọ̀rọ̀lẹ̀. Ajírọ̀bà lèmi, Ajírọ̀bà lèmi kò sí. Ṣé wàá ń bóbìnrin lájọṣepọ̀ ni? Àbí kí ni bàbàrà tó wà ń bẹ̀?
Kí wàá ní kí n ṣe fún ẹ pẹ̀lú ọ̀rọ̀ tó sọ lẹ́sìn?
Ẹ wo, èmi mà ti fi Bọ́lájí lẹ̀. Ẹ mọ̀ pé wọ́n ní ẹni tí yẹn ò lè mú, Ọlọ́run lèèyàn fẹjọ́ ẹ̀sùn. I don leave am for God. Ẹ wo.
Ó dẹ̀ dùn mí ṣá. Tí kì bá ń ṣe wípé òpó ò lè wó rúru ká wà rúru, Ọlọ́run mo mọ nǹkan tí ń bá ṣe.
Ẹ wo, ẹ filẹ̀, mo ti filẹ̀ fọlọ́run. Me just go, I don leave am for God.
Jennifer, anytime tó bá ti need help me, má hesitate láti pè mí. Kí n máa sùn, máa attend sí ẹ.
Mo ti gbọ́.
Ṣó ti gbọ́?
Ẹ ṣé.
Kò sí wàhálà, kò take care ẹ.
Yes.
Ẹ̀kọ́ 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 ọmọ yìí o. Ẹ̀kọ́ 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 lọ́nà tó tọ́ o. Ẹ̀kọ́ ọmọ yìí kó lè fún yín ní sinmi. Torí pọ́nmọ́ ta ò kọ́ ni yóò ta lè ta kọ́. Ọmọ ta ò kọ́ ni yóò ta lè ta kọ́ o. Ẹ̀kọ́ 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 ọmọ yìí o. Tọ́rọ̀ tá fọ́ra ṣe jẹ́ ọ̀bọ̀dálẹ̀.
Ta nìyẹn o?
Bó bá ṣe dúró ló máa bára rẹ̀ nínú fọ́tò.
Ẹ pẹ̀lẹ́ o. Ẹ jọ̀ọ́, tá lẹ́ bèrè?
My name is Sonia, and I'm here to see Bolaji.
Balaji.
Yeah.
Ẹ sọ ní Abalaji. Ẹ o sọrí gbogbo eléyìí tó ń sọ bí ìgbà tí yẹn rán nu comment Premiership ni. Èmi sọrí comment ẹ La Liga lèmi gbọ́. Èmi ò gbọ́ English.
Ìwọ náà dẹ̀ gbọ́ panyá. Ẹni tó bá béèrè gangan ni kò béèrè. Kí ló kàn mí pẹ̀lú tó bá lọ́rọ̀ sọ wá?
Ẹ wá, Bọ́lájí ni mo fẹ́ rí.
Kò ní da fáwọn tó bí ọ.
Ah ah.
Ah! Ṣé ọgbọ́n Yorùbá? Ìwọ gbọ́ Yorùbá ló ń fi kọ́mẹ̀ntì rọ́ọ̀nù èmi. Ta ló ìbò wèrè tó bẹ̀rẹ̀ sísọ? Àmì Sonia Arizona gan mo rò pọ̀ fẹ́ pè rẹ̀ tẹ́lẹ̀.
Ah ah.
N bá sọ fún wọn pé láwùjọ gan lórí ẹni tó dúró yìí.
Ah.
Ah! Ẹ ta ló ní ara wèrè? Ó ti yé mi. Ṣebí Bọ́lájí ló fẹ́ rí?
Bẹ́ẹ̀ ni, Bọ́lájí ni mo fẹ́ rí.
Ó tiẹ̀ ti da. Ẹ ò lè rí Bọ́lájí.
Kí ló dé?
Ibi ta ló bá jàǹgbà tó máa lọ nù?
Bàjá.
Ẹ
Mi ì bẹ́ anybody jà.
kí ló tó yà sọ ẹ? Ṣé bra gangan ló wọ̀ ni? Àbáṣọ gangan ni bra?
Ẹ wo, ẹ fi nǹkan tí mo wọ̀ lẹ̀, Bọ́lájí ni mo fẹ́ rí.
Ah, ẹ ò lè rí Bọ́lájí. Ẹ̀yin tẹ̀ ń bá yé Bọ́lájí gangan jẹ́ lélẹ́yìí.
How?
Ẹ bá máa wo sẹ́rí Bọ́lájí kò jẹ́ trap mọ́ báyìí, òkèlè ló ń jẹ solid food.
Kí ló dé?
Ó lóun ò jẹ́ trap mọ́ ni. Ipe scam ni ni ìyẹn. So ti yé yín, ẹ máa lọ lé yín.
Kí n máa lọ́lé wa.
Ẹ ṣé ibi jẹ́ lè má bẹ́ẹ̀ ni.
Boyfriend mi, mo fẹ́ rí Bọ́lájí now.
Bọ́ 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 kí ló fi mí pè? Sọ́rí ilé ìbò ṣe tó yìí. Ẹ lẹ́yìn àwọn ọ̀gá gangan, èmi ni aláṣẹ àti olùdarí iléeṣẹ́.
Ẹ ta ló fi yín jẹ?
Àwọn bàbá ẹ ni mo rò pórí ẹ ò pé tó fi èmi jẹ. Ta ló bá lẹ́nu gate? No, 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 wọ́n mi kò fi mí díwọ̀n. Ọlọ́sìn bọ́ọ̀lù ṣe rí kí ni ṣe? Máa fi ṣe ṣẹ́jú. Ta ló ní bèbí ṣẹ́jú? Ah, má lọ lẹ́yìn ò lè rí Bọ́lájí. Ibi tẹ́ bá dé náà ló wà yẹn. Bọ́lájí ti ní injúrì.
Tó ẹ̀mí pé mi lè rí Bọ́lájí.
Mi ò mí ní ò lè rí ni. Láì ṣe bọ́mbà fẹ́ sá. Ṣé yẹn ni wà Bọ́lájí? Ayé Bọ́lájí ti ta. Ṣé tí Bọ́lájí ń bá yí rèé? Ẹ máa wò ní ṣe ti pẹ̀kẹ́lẹ́ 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 pẹ̀kẹ́lẹ́. Ah, Bọ́lájí náà ti jáyé wèrè lọ o. Bọ́lájí ti jáyé wèrè lọ o. Ẹ máa wo eléyìí. Ah, Ọlọ́run jẹ́ káwọn ọmọ yìí bá yéèyàn jẹ. Ojú mi sì ṣe wàì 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 wàì. Ah, ó ti yé mi. Wo bí mọ́tò wá bí mọ́ o. O ò lè rí Bọ́lájí o. Ó lọ sí. Bẹ́ẹ̀ lójú mi focus, ó dẹ̀ focus. Ìdí rẹ̀ ṣe pàkàlà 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 pàkàlà. Ọlọ́run mọ̀ bó ṣe rí lórí bẹ́ẹ̀dì. Ìwọ tó padà wá bí báyìí. Ó dé báyìí, ó dá òyìnbó lórí burúkú lẹ̀. I'm Sonia. Sonia kọ́, Arizona ni. Tó padà wá bí.
Túnráyọ̀,
Sister Fúnmi.
báwo ló ṣe rí oúnjẹ yẹn sí?
Sister Fúnmi, oúnjẹ yìí delicious gan. In fact, mo enjoy it. I'm going to come back for more.
Thank you. O ṣé gan ni.
So oúnjẹ ó dùn.
Kò dùn lẹ́nu ẹ̀.
O lè change. Àwọn dẹ̀ ń pọ́n kínní táǹtí mi.
Mo enjoy it. Jẹ́ kí n jẹ oúnjẹ mi in peace, please.
Ṣó lè compare oúnjẹ ilé pẹ̀lú oúnjẹ Jennifer sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀? Kí ni?
Taste oúnjẹ Jennifer ti kúrò lẹ́nu mi, mo rántí ẹ̀ mọ́. Sister Fúnmi, you are the best cook in the world. Oúnjẹ yóò dùn. I'm coming back for another plate o. Ẹ ètè mọ̀ bẹ́ẹ̀.
Thank you, darling. O ṣé mi dùn. Tósìn, tí ò bá ṣe wípé o jẹ́ àbúrò mi, tó tún wá jẹ́ ẹni tí mo like, ǹbá má sọ wípé ebi ló máa pa mọ́nàmọ́ná kò.
Fẹ́ kó bá mi.
Because you are so ungrateful.
Very, very.
Dáná, mo ṣe wàhálà láti se oúnjẹ lẹ́nu tiẹ̀, ó dẹ̀ tóbi láti jáde ní ẹnu ẹ̀ wípé oúnjẹ tí mo sè kò dùn. Can you imagine? Egbò ni wọ́n lè sè.
Kò dẹ̀ lè ṣe noodles o.
Kí ló dé tó o ṣe bọ́ sí díẹ̀ kò sè é ká jẹ́? Ìwọ wá ń sọ wípé oúnjẹ tí Jennifer ń sè ó dùn ju oúnjẹ tèmi ń sè lọ.
Ẹ bọ̀ on a serious note, àǹtí mi. Ẹ mọ̀ pé oúnjẹ Jennifer dùn. Ilé yóò.
Ok, kò dùn àbí? Oúnjẹ yóò dùn àbí?
Ah, ní kí ni?
Ó ti tó, ẹ jẹ́ kó jẹ́ Sister Fúnmi. Kò dẹ̀ kúkú lè ṣe noodles náà tó ń complain pé oúnjẹ yẹn kò dùn.
Ṣé lóòótọ́ mo lè ṣe níbí?
No, o lè ṣe. In fact, o lè gúnyán gan.
Ló ṣe, ló ṣe.
Èmi ò dá o.
Aláìní sí jù. Ṣé ẹnu tiẹ̀ da? No, ṣé nǹkan tí wọ́n sọ jáde lẹ́nu yẹn ṣó da? Ẹ kó máa sọ yí pé ẹ̀gbọ́n ẹ̀ ò mọ̀nà dá.
No.
Ṣé ọ̀rọ̀ kí ń wúwo lẹ́nu yín ni? Can you imagine tí o bá ṣe pé ìwà ìbàjẹ́ náà mo dáná fẹ́ òun sọ pé kò dùn.
Ẹ ṣáà jẹ́ kí n fẹ́ jẹ oúnjẹ yín. Ah, ẹ má pa mí.
Mo fìfẹ́ jẹ oúnjẹ tèmi. Wàhálà ló kó rẹ̀ sí. Ó dùn jàre ẹ̀ àbí kò dùn?
I'm coming for another plate.
Ah, sister mi, ó dùn.
Farm mi rè, this is my farm. My greatest farm.
Ó dùn gan.
Ah, ah, Bàbá pòfẹ́sọ̀, ẹ ti fẹ́ máa lọ́nu.
Fẹ́ máa lọ ni.
Ẹ wò, mo wá fẹ́ ràn yín sí ọba o. Ẹni mo súnmọ́ ọba níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sí ọba níwọ̀n ẹgbẹ̀fà, torí arọ́fà fín àbí arọ́ba fín, òun lọ́ba máa ń kí, òun lọ́ba máa ń pa. Ẹ bá mi kí ọba, ẹ sọ fún wọn pé ẹ̀sìn oko àjọba pẹ́ wọ́n sì wí o, ọba àjò, ẹ sábà mi kí wọn ní ààfin.
Àdìgún, ọba ló máa ń kí bẹ́ẹ̀ yẹn náà. Ṣé bàbá mi wá jọba láàfin tó ní kí n máa kí wọn ni?
Sẹ́yìn wọn pé olójú kan níjọba ńlẹ̀ àfọ́jú ni, ẹ̀yin ọmọ àtẹ bá ń gbọ́ Ọ̀túnba onífújì bí ọba bòmí ni, irú báwọn dádì yín ṣe wà, ẹ̀yin ọmọ àwa làwa ń gbọ́, á ti máa gbọ́ gbọ́gbọ́ náà gbọ́gbọ́ usọ́sọ́ náà usọ́sọ́, àwọn èèyàn ń sọ káàkiri ni pé báwọn dádì yín ṣe wà, wọ́n ju ọba bòmí lọ, bọ́n sì jẹ́ pòfẹ́sọ̀ yẹn, ọba àbìkan ni wọ́n.
Afọ́jú, ṣé wọ́n wá já afọ́jú ni?
Sẹ́mi mi ò tẹ̀ pa débì, mi ò tẹ̀ pa débì.
Èmi fẹ́ máa lọ o.
Ẹ pẹ̀lẹ́, ẹ jẹ́ sẹ́rí. Ẹ wá, wọ́n ní that style ọmọ kínní ẹ tẹ́mi tẹ̀ fẹ́ sọ fún yín ni pé Uber tí ẹ order last time, wọ́n lẹ ti lò, gíláàsì ló ń lò, orí kíní wíṣà ló sùn sí. Ọ̀rọ̀ ló máa ń ríṣẹ́ tẹ́ ń lò tẹ́yìn fi ń lò yàn pa. Nígbà tó yẹ pé tẹ́ bá ti wọlé báyìí, ẹ ní dúró pa é pàmọ́lẹ̀ é pàmọ́lẹ̀ é pa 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 pa, ìyẹn máa da tẹnu ẹ lẹ́nu. Mo dẹ̀ fẹ́ sọ̀rọ̀ fún wọn ni wọ́n gbọ́ báyìí sí. Kò sí wàhálà, mo ti gbọ́ yín.
Hello. Ẹ mo ti wá ń tà. Ní ẹ kọ drive straight. The last house on the left. Yes. Mo ń dúró, ẹ má pẹ́. Mo ń dúró, ẹ má pẹ́.
Ọmọ rẹ̀ á fà.
Bọ́lájí, báwo ni? Mo ti bèrè ẹgbọ́n nílé, wọ́n lọ jáde pẹ̀lú àwọn ọ̀rẹ́.
Bẹ́ẹ̀ ni, jáde pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi.
You are not bad. You are not bad. Ọmọ wa try yóò bá di owó sí owó kàkà.
Kí ló ń ṣe? O ṣe máa turn me round báyẹn. Are you okay? Kí ló mú yín? Ṣé mo wá jẹ́ set ni? Bọ́lájí ò sọ fún wọn pé ọ̀rẹ́ ẹ̀gbọ́n ẹ̀ ni mo jẹ́ ni.
Come on, keep short, my friend. What do you mean? Àwọn ẹlẹgbẹ́ ta ni? Are you alright? Am I your mate? Torí ṣé torí pa ń tẹ̀lé? Owó là ń tẹ̀lé, òun kọ́ là ń tẹ̀lé.
Ah, wà ṣé bó ṣe ń wojú àwa méjèèjì yìí, ajìyàn tó jẹ́ sẹ́ẹ̀tì Bọ́lájí àbúrò ẹ̀. Owó tó wà lọ́wọ́ ẹ̀ ló fi senior wa. Bó ṣe máa wà yìí, bí àbúrò kẹta ló máa jẹ́ sí wa.
Come on, keep short to say it again. I will slap you. I will slap you if you repeat yourself again. What do you mean? Are you alright?
Tó bá try.
O ti fi lẹ̀.
Mo ò ní time gbogbo yín. Riffraff ni gbogbo yín, mo dẹ̀ ní time.
Jẹ́ mẹ́ mú kíní.
Ah, ọmọ ìṣe o. Orí ò pé, orí ò come here, come here, are you mad? Kí ló ṣe?
Bọ́lájí. Nítorí ọ̀rẹ́ mi fẹ́ tú láwọn àbúrò ẹ̀ ló ṣe gba létí.
Are you stupid?
Ṣó ya wèrè ni?
Ó rí nígbà tí ọ̀rẹ́ ẹ̀ tó fọwọ́ gbá mi nídìí.
Are you mad?
Èmi Èmi ló ń bá sọ̀rọ̀ ẹ̀, Bọ́lájí.
Ó ya wèrè ni.
Èmi ló ń bá. Yeah, my bro.
Bọ́lájí, ìwà burúkú gbà níwà tó wù ẹ́. Kí ló ń ṣe ẹ́ gangan náà? Kí ló dé tó jẹ́ pé kò sí nǹkan kan tó jọ ẹ́ lójú, kò sí nǹkan kan tó ń ka ẹ́ láyà, kò sí nǹkan tó lè dá lára? Ah! Irú ọmọ pálẹ̀ wo nìwọ yìí fẹ́ yà torí ọlọ́ àdẹ̀bá máa bẹ́ sọ lójoojúmọ́ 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 lójoojúmọ́, ó dẹ̀ ní gbọ́. Ó ṣe ya létí lápá ọmọ báyìí, ó kì í gbọ́rọ̀ ni. Ṣé wàhálà ò kì í sú ẹni? Ṣé wàhálà ò sú ẹni for crying out loud? Kí ló ṣẹlẹ̀ náà? Ṣó fẹ́ pa wá ni? Ṣé ìgbà tó lọ mú Túnráyọ̀ tó lọ lù ú báyìí, ṣé ìwọ àti ẹ̀ṣẹ̀ wà lọ́jọ́? Ṣé o ti gbà yí pé ọ̀rẹ́ sister ẹ̀ ni? Ọ̀rẹ́ sister ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ ni? Ṣé o ti gbàgbé wọ́n ẹ̀ jẹ́sẹ̀ ni kó tó di pé o máa ṣe gbogbo ìwà òṣì yẹn pẹ̀lú ẹ̀?
Ẹ wo sister mi, nǹkan tó wà náà yìí nípa ọ̀rọ̀ ẹ̀ ni pé ó mọ Professor Balógun dáadáa, ó mọ orí èèyàn tó jẹ́, ó mọ wọn dáadáa kó tó lọ try rubbish yẹn. Ó lè caution àwọn ọ̀rẹ́ àbí ó lè fún wọn ní brain, ó lè sọ fún wọn pé ọmọ tó fẹ́ fọwọ́ kàn yẹn kò ṣe èèyàn tó lè fọwọ́ kàn, nuisance, òṣì, ọ̀dẹ̀.
Irú wàhálà wà lè báyìí? Wàhálà ní gbogbo kiri yìí o, wàhálà ló fẹ́ dá sílẹ̀ yìí o, wàhálà ló fẹ́ dá sílẹ̀ o. Dẹ̀ mọ orú èèyàn tí bàbá ọmọ yìí jẹ́ o. Ẹ Bọ́lájí, wo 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 wo, kó tó di pé wàhálà fẹ́ sílẹ̀, á better kó tètè kó àwọn ọ̀rẹ́ ẹ̀ kẹ́ ẹ lọ sílé àwọn Túráyọ̀, kẹ́ ẹ lọ apologize o kó tó dogun o. O gbọ́ àbọ̀ ò dáhùn?
Mo ṣe ọ̀pọ̀ tí máa sọ fún daddy ẹ̀. Mo wá mọ daddy ẹ̀ dáadáa. Wo, ọwọ́ òfin náà máa fi mú wà tọ̀rẹ́ ẹ̀. Ọwọ́ Ọwọ́ òfin ló máa fi mọ́ ẹ mẹ́tẹ̀ẹ̀ta. O ò ní bẹ̀rù rárá, o ò ní gumption, o ò ní ẹnì kankan tó tiẹ̀ ní respect fún. Silly ass.
Ẹ kàn ń pariwo, ẹ ń pariwo. Ṣé torí Professor kílẹ̀ pé yẹn gọ̀ọ́sẹ̀, ṣé Professor Balógun lẹ́gbẹ̀ẹ́ palẹ̀ tèmi? Ṣé palẹ̀ tèmi wá kéré inú àìṣe ń wá ẹ̀mí? Ẹ kàn ń pariwo wèrè mọ́ lórí, kí ló ṣẹlẹ̀ gan?
Daddy, ẹ wo nǹkan tí bọ́ọ̀ ṣe fún àǹtí mi. Ẹ kàn fún mi chance, ẹ jẹ́ kí n dì pẹ̀lú ẹ̀ on a normal day mò ń ṣẹ́gbẹ́ àbí torí pé wọ́n lówó. Daddy, ẹ fún mi chance, ẹ jẹ́ kí n pe àwọn boys mi, ẹ jẹ́ ká handle boy yìí. Tó bá fi máa handle ẹ̀, sà ó máa fọwọ́ kan ìtẹ́ ọ̀run.
Ah, o fẹ́ pààyàn. You want to kill someone? Fún kíni? Eh? You don't do that. Ó lè ṣe yẹn. Wo sórí àjẹ́ tó máa ń pa ọmọ jẹ, wọn ò kì í rí ẹ̀jẹ̀ lẹ́nu ẹ̀. Ó gbọ́ mi, kò yé mi. Ṣé mi náà wá jẹ́ wọn rírọ̀ ni? No. Torí pé gbajúmọ̀, and so what? Ọ̀jọ̀gbọ́n lèmi. Àbúrò pọ́kàn déédéé péèyàn ní ọ̀jọ̀gbọ́n. I will deal with the family. Wọ́n á mọ̀ pé kàkí kì í ṣe lẹ́dà. Òròmọdìyẹ ò máa wo di ní ìyá ẹ̀ ló máa ṣá. Káná mọ̀ mí gan ni wọn ò ní díà ṣe nǹkan tí wọ́n ṣe yẹn. Now they have done it. They have acted. They should face the consequence. Torí pọ́n gbajúmọ̀ àbí bẹ́ẹ̀ kọ́ kọ́ fi bẹ́lẹ̀ o. It takes someone hard work, I mean hard work, to attain that position of professor. Kẹ́nìkan yẹ̀yẹ́ kan kó kàn dé ló ń kàn wá from nowhere kó dẹ̀ believe pé wọ́n á kàn mess ọmọ mi up. I will mess that person up.
Ṣé ti rí?
You think if I have decided to do it that way? Ṣé o rò pé máa involve lawyer? Eh? Mo ní ṣé o rò pé máa involve lawyer? Just leave it for me. O gbọ́.
Kẹ́ má take law into your hands. That is why I am here. Màá dẹ̀ make sure pé ẹlẹ́ṣẹ̀ wọn ò lọ láì jìyà. And aunty, ṣé wọn wound yín jù?
Nothing much. Just these little blisters.
Oh, they did that to you?
But nǹkan tèmi mọ̀ ni pé Bọ́lájí àti àwọn ọ̀rẹ́ yẹn, they have to face the law. Mo ò dẹ̀ tiẹ̀ fẹ́ jẹ́ kán bọ́m̀bẹ̀, àǹtí. Wọ́n embarrass mi. Wọ́n já mi sí wòwò. Hey, wọn ò ní bọ́m̀bẹ̀ o. Wọn ò ní bọ́m̀bẹ̀. Daddy, you have to fight for me. Wọn ò ní bọ́m̀bẹ̀.
Má ṣe ara fún mi. Má ṣe ara fún mi.
Daddy.
That's okay. Kí ló ń ṣe? Gbogbo nǹkan lẹ́yìn máa ń mú gírígírígírí. No, it doesn't work that way. Bẹ́ẹ̀ kọ́ lèèyàn ṣe ń ṣe.
Ọmọ àkóbá yẹn.
Bọ́lájí, what audacity! Ìgboyà, àìfinipé ní àìfèyànpèyàn. Irú ìgboyà burúkú wo tàbí èṣù ní ká ló gùn ẹ̀? Sórí pé orí ẹ ti dàrú, orí ẹ ò padà dá mọ́. Wọ́n ti ń wọ ẹ láwọ̀ sunkún, ó ti ń padà ń wo rẹ̀ láwọ̀ lẹ́rìn. Ó dàbí pé wọ́n ti gbé ẹ ṣépè tó lè bọ́nú ẹ̀ láyéláyé. Ìwọ mú ọ̀rẹ́ ẹ̀gbọ́n títí ẹ, ó gba létí, ó tún yaṣọ ọmọ lọ́rùn. Are you mad?
No, dúró.
Abọ́lájí, are you mad?
Dúró, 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 ìyàwó mi, dúró ń bẹ̀ yẹn. You see, the psychology of children, tí wọ́n máa ń raise ọmọ. Ó lè máa pariwo wọ́n mọ̀ pé ó jí nǹkan, ó máa sá lọ ni. Ó ní bí èèyàn ṣe máa béèrè tí answer yẹn á dẹ̀ rọra jáde. Jẹ́ kí n fi hàn ẹ́. My boy.
Yes, Dad.
Gbọ́, kí ló dé tó o ṣe faṣọ mọ́gàn ẹ̀yà lọ́rùn bẹ́ẹ̀ yẹn?
Daddy, she was rude. Wọ́n ló kọ́kọ́ gbá etí mi náà.
You see yourself? You see yourself? Jẹ́ ọmọ pé òun ló gba etí ẹ̀. Kẹ́nìkan gba etí ọmọ mi, obìnrin gba etí ọmọ mi, ó gbá mi létí nìyẹn. Ó gbá ta ni bàbá wa sọ fún mi pé professor kí ni bàbá ẹ̀? A máa ránṣẹ́ ni, àwa là ń sanwó àwọn civil servant ńlẹ̀. Èmi Àjírọ́bà kò mọ̀ mí ni.
Ó dà ìpolówó ó dà Màá máa gbó, màá máa gbé ẹ ṣépè lójú bàbá ẹ̀ ni màá tún máa ṣépè fún ẹ.
Ah. No.
Orí ẹ̀ ò pé mi sọ̀rọ̀ ń tàkà.
Máa deal pẹ̀lú òun àti bàbá ẹ̀, ó gbọ́ ọmọ mi létí. Next time, wàá nà bá jẹ. Kọmíṣánná ni mi pè é o. Ìyá dẹ̀ máa jẹ wọ́n nílẹ̀ èmi Ajírọ́bà. No, jẹ́ kí no, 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 máa fi láti fi hàn wọ́n.
Rárá, lórí ọ̀rọ̀ tó wà ní.
Yes, lórí ọ̀rọ̀ yìí.
Ṣé kò yẹ kó jẹ́ wípé àjọ máa pẹnu pọ̀ bá ọmọdé yìí?
No, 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 ò lè bọ́ ọmọ mi wí. Tọ́.
Ṣé o mọ̀ pé àwọn èèyàn kan wà tó bá ṣíná lù wọ́n, èèyàn lè gbàgbé jáde láyé tàbí kó yá?
Ìrọ̀ ẹ tó bá gbọ́ ara lọ náà nìyẹn. Nítorí bá ṣe tì, ilẹ̀ ló máa gbé o. Àwa ni professor of owó, nítorí bá ṣe tì, ilẹ̀ ló máa gbé.
Tó bá tún bí yes, máa mú fóònù bàbá ẹ̀, máa bàjẹ́ mọ́ ẹ lójú. Tó bá tún gbọ́ yes.
My boy, má dáhùn. Ilé lọ́ta wà o.
Ayé tí ń bàjẹ́ àjẹgbé, iṣẹ́ tí ń bá ṣe àṣegbé, gbogbo tí ń bá dáwọ́lé.
No. No, I play.
Sẹ́ni tí ó yẹ
Ó yá now, 100K.
2-0.
100K ẹni tó bá win.
Ẹ tó bá ń wìn nílé àná.
Ẹ̀nà ẹ̀nà.
Lápò mi. Agbára ń bẹ,
Wọ́n play
àwa la nílùú.
Àánú ẹbí kò kú.
100K níṣẹ́.
Bàbá pé ní wọ́n tó pọ̀ sí àdébí wọn ẹ̀ kó ẹ̀.
100K níṣẹ́. Ó ti jẹ́ 100K sẹ́.
Play. Okay, sorry. How much?
Ẹ̀nà ẹ̀nà.
How much?
Ó kọjá òfin.
How much?
Ọ̀dọ́ ẹgbẹ́ òṣìṣẹ́ máa jẹ.
Gbogbo ara tí ń bá dá, ó
Ọmọ tí a fún ẹ.
Àdúgbò tó wà wíwá.
Kí lè ṣe wọ́n?
Gbogbo ara tí ń bá dá, ó kọjá òfin.
Bóyá máa nù ẹ́.
Ó ń jòjòrò.
Ọwọ́ yẹn máa nù ẹ́ sẹ́.
Ó ń lọ gbà o.
Wàhálà ó máa nù ẹ́.
Hey, stop it right there. You're under arrest.
Excuse me, from where? Láti bo? Báwo lẹ ṣe wọlé Lagos sef? Who is at home? Ta ló wà nílé? Báwo lẹ ṣe wọlé Lagos sef?
Wọ́n bá lè wọlé.
Láti bo? Do you know who my father is?
Who is your father?
Are you serious? You don't know my father?
Bàbá ẹ mi ṣàkúlọ̀bà o. Ọ̀rọ̀ àti bẹ́ẹ̀ mi ṣàkúlọ̀bà ó ń dá ọ̀bà o.
Hello, hello, excuse me. Me, shut up.
Ó lè ní kí mú mi ṣàkúlọ̀bà.
Wọ́n máa ace. Ta lọ gán bíbá ẹ̀? Ta lọ? Ta wait, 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 wait. Murphy, ace, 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 ace. Don't drop hand me. What's this?
Leave me, just leave her alone.
Ha!
Just leave her alone.
Ha!
Move, move. Oh, move, I'm moving. I'm moving.
Orúkọ mi ni Murphy Banjoko. Lóòótọ́ lóòótọ́, lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, èmi ni mo kọ́kọ́ gbá gẹ̀ yìí, èmi ni mo gbá nídìí, ẹ má parọ́. Bí mo dẹ̀ ṣe gbá nídìí, gẹ̀ yìí gbé gbájú fún mi straight ni. Ó dẹ̀ ṣe gbé gbájú fún mi, ah, ṣe ni mo di etí mi mú pé ah, kí ló ń ṣẹlẹ̀ níbí báyìí, why tó máa gbá mi létí? Kí n tó sọ̀rọ̀, ní Bọ́lájí ti mú ọmọ yìí, ó ti ya aṣọ ẹ̀. Bó ṣe ń ya aṣọ ẹ̀ lọ́wọ́, mo sọ pé Bọ́lájí, fọmọ yìí lẹ̀ mi àtọ̀rẹ́ mi. Fọmọ yìí lẹ̀, obìnrin ló ń ya aṣọ ẹ̀ yìí níta gbangba. Bọ́lájí ò dá wa lóhùn. Based on say ó lówó jù wá lọ, òun ló ń fún wa lówó, ló ń fún wa gbogbo ẹ̀. Dádì ẹ̀ náà dẹ̀ lélẹ̀, dádì ẹ̀ nípò láàárín ìlú. Kò sí nǹkan táwa fẹ́ sọ láti jẹ́ kó stop nǹkan tó bá fẹ́ ṣe. Irọ́, mi ò rape rí. Gbogbo nǹkan tí mo sọ fún yìí, ọ̀rẹ́ mi tẹ́ bá béèrè lọ́wọ́ ẹ̀, nǹkan yẹn náà ló náà máa sọ.
Hello, ọ̀gbẹ́ni. Gbogbo shit tó ń bá mi sọ ẹ́ kó ló bá mi o. Torí o wọ́ dẹ́ndẹ́ kó bá ẹ̀mí sọ̀rọ̀. You understand? And I'm very sure pé daddy mi á ti mọ̀ pé mo wà níbí báyìí. And before you know it, in the next 10 to 15 minutes, I will be out of here. But I'm giving you my word pé as soon as bá ti délé, I'm going to talk to my dad. Wọ́n máa pe àwọn tó ju ẹ lọ. Yes. Àwọn tó ju ẹ lọ ló máa pè táṣọ máa fi bọ́ lọ́rùn ẹ̀. Torí o word ah tàbí sí o word ẹ jẹ́ kó bá mi sọ̀rọ̀ náà. O word ẹ̀ mẹ́.
Hello? Ṣáájà yìí nìyẹn. Gbé fóònù fún DPO ẹ, my friend. Ẹ̀hẹ̀n. Àjàyí, ṣé wọ́n mẹ́ni tó sọ̀rọ̀?
Ah, not at all, sir.
Ajírọ̀bà ló sọ̀rọ̀.
Ah, ẹ káàsán sir, ẹ káàsán sir.
Mo gbọ́ pé ọmọ mi wà lọ́dọ̀ yín bẹ́ẹ̀. Abọ́lájí.
Ẹ bẹ́ẹ̀ ni sir. Ẹ ń pẹ̀lú àwọn two other guys kan ni wọ́n lọ molest ọmọ kan. That is why tí a fi tí wọ́n mú custody wa.
Àbí nǹkan ń ṣe ẹ́ ni? Hmm? What's wrong with you? Òwe gómìnà gan tá a bá ṣẹ̀ á pè mí, á dẹ̀ yanjú ẹ̀. No, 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 maybe I don't want to know professor of who, of what.
Of kíni nílẹ̀ yìí?
Ah, okay sir. Tí a bá release ọmọ yín, àwọn two other guys yẹn kọ́?
No, àwọn méjì tó kù yẹn gan ló ṣẹ̀. Ṣé ó ti dẹ̀ṣẹ̀ kọ́ mọ́ mi bá wọn ṣọ̀rẹ́? Now, ẹ gbé ọmọ mi padà wálé fún mi, otherwise ẹ abọ́ṣọ lọ́rùn ẹ̀. Ó gbọ́ mi bẹ́ẹ̀ yẹn.
Tó bá pé bẹ́ẹ̀ ìfẹ́ nìyẹn, kò sí problem sir. I will do that right away.
Get off my phone.
Ayé tí ń bá jẹ àjẹgbé, iṣẹ́ tí ń bá ṣe àṣegbé, gbogbo tí ń bá dáwọ́lé kò sẹ́ni tí ó yẹ mí
Onírọ̀ ṣe máa ṣàlàyé ara wa fún ọ.
What you have done is unlawful. I repeat and I put it to you, is unlawful. Ìwà tí ò tọ́ gbáà ni. Ìwà tí ò bófin mu ni. Nítorí ṣe ó tako òfin, ó tako òfin. What right have you got? Àwọn ọmọ mẹ́ta wà nù cell. Onípẹ́pẹ́ sí torí pé ẹnìkan ó wá release tiẹ̀. What for? Ọmọ náà ti ń ṣe yẹn. Eh?
Professor.
Even without seeking the consent of the plaintiff, of the complainant.
No, Professor, ẹ jọ̀ọ́, fẹ́ kẹ́ take it easy. Mo pé inú ti ń bí yín. Mo ò dẹ̀ bí kò jẹ́ kẹ́ bínú tó level yìí. Ṣé ti yín? Ṣé rí gbogbo alájọ mẹ́ta sọ̀rọ̀ ọ̀pá ẹ̀? Èèyàn pàtàkì nínú ìlú yìí. Kò ṣe tíyàn lè fojú parẹ́. Àwa náà, àwa tá àwọn ọlọ́pàá náà amọ̀ṣẹ́ wa níṣẹ́. Bó bá jẹ́ pé ẹ̀yin náà ni, bí mo ṣe máa ṣe náà ni.
You are stupid.
Sá?
Àmọ̀rò wọn tọ́jú ẹ rí.
No, ọ́fíìsì mi lè wà sáré.
You are a fool, a big one at that.
Jesus.
You are a big fool. Kí ló ń sọ lẹ́nu iná? So torí pé òun jẹ́ ẹni mímọ̀, ó jẹ́ èèyàn pàtàkì láwùjọ, lọmọ tí ẹ̀ ṣe ń láti lọ, torí pé àwọn eléyìí wọn ò léèyàn ló ṣe ń láti fi ẹ̀gbin rẹ́ wọn káwọn wà ń bẹ̀ àbí? Àbí bẹ́ẹ̀ kọ́?
Mi ò get ẹ̀, mi ò get ẹ̀, torí pé ẹni yẹn ti wá jẹ́ notable person láàrin ìlú. Ẹ kàn feel pé ẹ lè mú Z kẹ́ẹ̀dẹ̀ turn it around kẹsàn di A. Who does that?
Lọ́yà, ẹ no, ẹ take it easy. Ṣé rí ọ̀rọ̀ tí mo sọ?
Wàá jẹ.
Ó yé mi àti.
Kó ẹ mo bẹ ẹ gbaṣẹ́ pọ̀ ni, mo bẹ ẹ ṣàpàdé àlùdé ni, kí ló fi yé mi àti ẹ?
No.
Èmi ò ní rìn ní bèbè rádaràda yẹn. Èèyàn játijàti ni ẹ, èèyàn játijàti ni ẹ,
Ẹ wo professor.
Bọ́sà.
and I will make sure you pay for it dearly.
Bọ́sà.
Yes.
I can assure you.
Bọ̀ kò tó level yìí sá.
Professor, ẹ wò, ẹ má worry. You will hear from me soon. Ẹ jẹ́ ká lọ.
No, ah, professor, ẹ bá lọ́yà, kò tí tó level yẹn. Ah, ṣé mo ṣiṣẹ́ ṣe báyìí? Ah, kí ló fà á tí professor ń bínú lọ báyìí?
Prof, ẹ dákun torí Ọlọ́run. Ẹ ṣàánú wa. Ọ̀rọ̀ ọmọ yìí ti di àgùntàn tó bá bá járìn. Kó di dandan kó jẹ̀gbẹ́ ni. Kéde máa wá òwò ọmọ Kọ́lá yìí kò fún wa wà láàárín o. Kò dé sọmọ oníjàgídíjàgan. Ẹwà láti ìjọ́ tán dẹ̀ ti bí kò kó wa síta bí ọmọ ọjọ́ 8 rí o. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú wa, kí ni ká wá ṣe báyìí?
Bẹ́ẹ̀ ni, àbúrò ti tèmi gan-an ṣe ní wàhálà. Kò fún mi ní wàhálà lọ́jọ́ kan báyìí. Ó kàn yẹ pé tí wọ́n bá ti mú mú kú mu wọn báyìí.
Good. Ẹ mọ̀ pọ́n máa ń mọ̀mọ́ kú mọ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Àwọn ọmọ yín wọn ò kì í ṣe oníṣekúṣe àbóníwàkiwà bọ́ tó nímùkúmu ni wọ́n. That's okay. Ẹ yẹ kí n sọ kinní kan fún yín. Àwọn àgbàlagbà wọ́n ní àgbàlagbà tí kò bá kẹhùn sọ̀rọ̀ akẹtàn sáré. Ọmọ tí a bá bí tí a ò bá kọ́, wọn á kọ́ wa láti ta. Ṣé ń gbọ́ mi? Ọ̀rọ̀ yìí ò sí lọ́wọ́ tèmi o. Ajírọ́bà àbí kílẹ̀ ń pe idiot yẹn, ó ní kẹ́ ẹ lọ bá kó mọ bó ṣe máa return ọmọ ẹ̀ padà sí police custody. Tó bá ti dá padà síbẹ̀, táwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n jọ wà ń bẹ̀ báyìí, then we know what we do from there.
Mi ì lè gbà kan mọ́ ọmọ mi lọ sí anywhere. Mi ì lè release ọmọ mi kó tún padà sí police station. Àbí kí lẹ rò pé ń sọ náà? Mi ẹ ṣàlàyé dáadáa.
Chief, ẹ má bínú sọ, ó dà pé ẹ ti ń get wa wrong.
Yes.
Nǹkan tí à ń try láti sọ ni wípé ní police station wọ́n ní pé tí ọmọ yín bá wá, tí wọ́n dẹ̀ bá àwọn mẹ́tẹ̀ẹ̀ta sọ̀rọ̀, wọ́n á jọ release gbogbo wọn pọ̀. So torí ẹ̀ la ṣe ní ká wá bẹ̀rẹ̀ kẹ́ ẹ jẹ́ kó ọmọ yín yọjú síbẹ̀.
Oh, okay. Okay, kọ́mọ mi yọjú síbẹ̀ kan tó wá rí arrest ẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́?
No,
Ó rà pé nǹkan ṣe yín o. Báwo lẹ́yìn ṣe jẹ́ sí kan náà boys yẹn?
èmi ni mo kù fún ní ìyá.
Ẹ̀ ta lẹ wá gbẹ́kẹ̀lé?
Ọlọ́run nìkan náà ni.
Àá, mo ń padà bọ̀. Ẹ̀yin kọ́ báwọn tí ń ṣe jẹ́?
Ẹ̀gbọ́n ẹ̀ lèmi jẹ́ sà, àwa nìkan dẹ̀ ni wọ́n bí mi.
Ta lẹ̀yin gbẹ́kẹ̀lé?
Ọlọ́run sà.
Ọlọ́run náà lẹ́yìn náà. Ó dàbí pé ẹ máa lọ bá Ọlọ́run kó wá help yín, kì í ṣe mi. Torí ọpọlọ ń ta yín, kí wá fi ọmọ mi lẹ̀ kó tó wá rí arrest ọmọ mi. Ẹ̀ mọ̀ mí ni èmi Ajírọ́bà ńlẹ̀ yìí, wọ́n lè máa ti ọmọ mi gbùngbùngbùn. Let me tell you something. Ọmọ yín tí ọmọ mi bá rìn, ẹgbẹ́kẹgbẹ́ ni wọ́n, àwọn ni wọ́n influence ẹ̀. Ṣe aláwọ̀ tó wà lẹ́wọ̀n ló yẹ kó wà lẹ́wọ̀n. Ẹ fọmọ mi lẹ̀ o, ẹ má jẹ́ bínú sí yín o. Ìbá tí n bá bínú sí yín, àtẹ̀yìn àtàwọn ọmọ yín, everybody àti professor yẹn, màá ní kán tì í mọ́lé o. Bẹ́ẹ̀ ni mo ń sọ fún yín, wọ́n ti ọ̀dà ẹ̀bọ̀tà ẹ̀bọ̀tà bí mo ṣe wú. Mo ní kí ẹ̀bọ̀tà fún mi dà. Má pe commissioner sẹ́yìn, má pe commissioner sẹ́yìn, wọ́n á ti gbogbo yín mọ́lé ni. Kí ni gbogbo ranu yẹn? Àbọ̀ máa gbọ́ ni kọ́mọ tèmi padà wá sí police station. Èmi Àjírọ̀bà nílẹ̀ yìí, ọmọ mi ni o. Mọ́ mi ò lè lọ sí police station kankan.
Ìkà foníkà o lè rere abẹ́ni rere, ẹni wẹ̀wù ìkà láyé ọmọ ẹ̀ á jẹ́. Ṣé orí kíní kan ni mo mọ̀ tó dá mi lójú o, ẹlẹ́ṣẹ̀ kan kò ní lọ láì jìyà. Bàbá Bọ́lájí, ẹlẹ́ṣẹ̀ kan kò ní lọ láì jìyà.
Èmi ló ń kọrin fún yẹn o. Wo ayé ẹ̀ náà á jẹ́ ń bẹ̀, ó ṣe parí orin yẹn. Ṣèbẹ́lẹ́ṣẹ̀ ló ń kọrin fún, ṣé mi ṣẹ́ ni? Mo ní kó má ti ọmọ ìmọ́lé, wọ́n ń kọrin, ṣé mi ṣẹ́ ni? Ẹ ẹlẹ́ṣẹ̀ ni kó máa lọ. Lọ́ṣọ́ rẹ o. Lọ́ṣọ́ rẹ tí màá kí wọ́n lo bí ọmọ ẹ mọ́lẹ̀ ni kí wọ́n tì wọ́n gan mọ́lé. Àbí kí ló máa ń ṣe ẹ náà? Wọ́n lọ ń ta gbogbo yín.
Tẹ́ ẹ̀ bá máa ṣetán pẹ̀lú ẹ̀, Ọlọ́run bá gan máa gbẹ etí lọ́wọ́ mi. Ó dẹ̀ pé òun mẹ́rin tó ń bá fa bì. Ó tún rò pé mọ́tì bá wá ṣeré ni.
Farabalẹ̀. Mo máa ṣe é léṣe o.
Àbúrò burúkú lélẹ́yìí.
Èmi máa nù ẹ́ pa gbélé tó ń ṣe.
Tí o bẹ́ kọjá ọmọ bọ̀tí ni, òòró rí mi ní àbúrò burúkú ni ẹ ni.
Yé o kò fẹ́ jà lóko gbélé kan tí bá ti yí ẹ mọ́rùn, ó dàbí kó ti ya wèrè.
Ṣé lè ló deceive ẹ? Ok, mo tún gbélé. Mo tún gbélé fún ẹ.
Kí ló ń ṣe? Èmi máa ṣe é léṣe.
Kò ní dá fún ẹ, wọn bí ẹ dá.
Àwọn ilé mo máa nù ẹ́ pa.
Wọ́n bí.
Ẹ̀kọ́ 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 ọmọ yìí o. Ẹ̀kọ́ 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 lọ́nà tó tọ́. Ẹ̀kọ́ ọmọ yìí kó lè fún yín ní sinmi. Torí kọ́ mọ́ta ò kọ́ ni ó ta lè ta kọ́. Ọmọ tá ò kọ́ ni ó ta lè ta kọ́. Ẹ̀kọ́ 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 ọmọ yìí o.
Ọlọ́run, ṣé irú ayé báyìí tó wà níbí báyìí ṣá?
Èmi ti já ẹ, mo ti já ẹ wípé ayé tí wọ́n jẹ́ ń gbòòrò ó yàtọ̀ sílé táwọn àjẹ lábẹ́ tẹ̀ ń bíbà ẹ.
But gbogbo ilé máa ba system èèyàn jẹ́, ẹ jẹ́ kó kẹ́ni sí wọlé.
Ẹ kọ́kọ́ NSC wọlé.
Ẹ nà, yes, ẹ jẹ́ kó kẹ́ni sí wọlé.
Ọ̀gá lọ́ǹtì ló ń sọ yẹn, NSC báwo? Èyí táwọn yìí táwa lọ́rùn àwọn ònàwó NSC àpà ló ń pè bẹ́ẹ̀ àpà.
Ṣé ẹnu wo tí mo bá tẹ̀lé kọ́ kẹ́rẹ́ sí wọlé kò yẹ pé àní gbà á máa gbà bọ̀ tí bí fi wá pa ni. Tábà mẹ́rẹ̀ sí lónìí tá mẹ́rẹ̀ sí mu lọ́la ṣé ọmọ kan ti ṣẹ̀sín nìyẹn ni.
Ọmọ Ọlọ́run
Nítorí ká bà lè ṣẹ̀sín láṣẹ mú ṣẹ́ sí wa jẹ́jẹ́.
ajé
Ọmọ ìyá mi tó kú ọjọ́ ọmọ olówó ni o. Because tó bá jẹ́ ọmọ táríkà mi tiẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tọ́ àwa náà yẹ tọ́wọ̀ náà ni.
Ọlọ́run
Ajá máa làlù náà ni.
àjọ máa mú.
Jẹ̀dí ìyá John wọn bí yá ṣe o, ó dúró lára.
But ká níbi tí mo lè sùn sí wà níbí báyìí, ó yẹ kí n wà níbí báyìí.
Ró bẹ́ẹ̀ náà pàṣọ play bẹ́ẹ̀ mọ̀ ń gbọ́gbọ́ náà ń gbọ́gbọ́ sọ́sọ́ náà ń sọ́sọ́ má sọ yẹn mọ́ fi ẹ́ lẹ̀ wàá jẹ́ kí n já ẹ sórí bá àdúgbò yìí ṣe wà ẹ̀ hòtẹ́ẹ̀ gidi wà mí bọ̀ ó kọ́ lè máa up to standard eléyìí tí wọ́n máa sùn ni.
Wá ṣeré, wá ṣeré. Okay, okay, okay.
Ó ti yí ẹ, kò ṣáà mọ̀ because àwa lọmọ ghetto.
Ọlọ́run alọmọ ghetto ó ń wọlé.
Bẹ́lẹ́jẹ́ bẹ́lẹ́jẹ́.
Màá wà níbí báyìí nígbà yẹn.
Wàá sùn bí.
Yes.
Ọ̀gbẹ́ni lẹ́tí ẹ kò gbọ́ o, èèyàn kan ń dá kí Jímọ̀ ó ti yí ẹ.
Kò ṣáà ti gbọ́.
Tó bá fẹ́ sùn bí, first thing wàá fill form.
Okay.
Straight.
Number two, a máa ṣe fídíò ẹ. Ṣé o ń gbọ́ mi? Number three, wàá kọ orúkọ ẹ.
Yóò yé o.
Òun rẹ́rìn, ó ń dùn orúkọ dádì ẹ, wàá kọ.
Ah,
Ṣé nájà ń lé?
yes.
Kí ló orúkọ ẹ?
Becky.
Wàá kọ orúkọ ajá yẹn.
Ah, ah.
So ọkọ̀ alẹ́ balẹ̀ kéèsì.
Síbi ilé ọ̀gá ọ̀gá ni bá a dẹ̀ ṣe wà lórúkọ ẹjọ́ o, kí lè ṣe wọn o.
Ọ̀gá ni Ọlọ́run Ọlọ́run Ọlọ́run
Mi ò sọmọ mọ́ mi náà, ẹ má fọ Ọlọ́run.
Àwọn aláṣẹ ni wọ́n pè mí o.
Ọlọ́run.
Ẹ̀gbọ́n mi ò sọmọ mọ́ mi Ọlọ́run, ẹ má fọ sẹ́, mi ò sọmọ mọ́ mi.
Ẹ ìwọ kọ́ ló máa sọ fún wa, ìwọ ló máa sọ fún wa kó ṣọmọ mọ́ mi.
Oṣù ọmọ mi kẹ̀, mo ti gbọ́ o.
O mọ̀ pé síbi ilé ọ̀gá ọ̀gá ni.
Kí ló ṣẹlẹ̀?
Alpha mo wà kí ló ṣe?
Gbé kinní yẹn wá, kinní tó gbé bẹ́ẹ̀, jẹ́ ká sáré sun, jẹ́ ká
Ọmọ mo fẹ́ sáré wọlé pé kí n wẹ̀, báwo ni báwo dẹ̀ wá ní ìwà tọmọ ẹ̀?
fẹ́ wọlé bá wo ọmọ tó bá mi pò àló ló ṣì lọ́mọ ẹsẹ̀. Àpákó gidi àlẹ́ lè fẹ́ yọ ẹyẹ láyà mi sí ẹ bẹ́ẹ̀ ló ń bù mí sọ àmọ́ wọ́n pé kọ́yàn má tiẹ̀ lọ já. Mo ní ọmọ mi mọ bí kíni ó ní yọ ọ pé kíní ẹsẹ̀ mi ni mo ródọ̀ yẹn, èmi mo ródọ̀ yẹn, wọ́n yẹn ti pélé wa lórí.
Ọmọ àṣẹ mo pè.
Àṣebí kí àlípàkó wèrè ọmọ òṣì ọmọ scope mo fi kúrò bẹ́ẹ̀. Ókè mo ń bá ẹsẹ̀ wọn sọ wọ́n ṣe ń fà. Wàláì wọ́n ṣe ń fà ń bẹ̀ sá ni mo yọ ọmọ ọgbọ́n lèmi náà.
Irọ́ ni o. Ọmọ wo ìyẹn ti lọ jàre, kí ló ń ṣẹlẹ̀? Wo jẹ́ sáré wẹ̀ kí n kéyìn aṣọ mi ti yẹ.
Àdé èwo ni kó kíní wá jẹ́ ká pín èwo ni mo ní dues mo fẹ́ san báyìí.
Èmi ẹ má fọ ọ̀gọ̀ ìkọ̀kọ̀ náà ni ìkọ̀kọ̀ wa lọ sábẹ́ tẹ̀ mi máa dé báyìí bẹ́ẹ̀ sìn mò ń bọ̀ má wọrí ẹ.
Ó yá, màá dúró díẹ̀, màá dúró díẹ̀, màá dúró díẹ̀.
Mo pẹ́.
Torí mo lówó, mo lówó, mo lówó.
A ní mo mọ̀ ya, mo mọ̀ ya, mo mọ̀ ya o. Àní mo lọ́lá, mo lọ́lá, mo lọ́lá, yeah. Mo lára tí ń bá dá adágbé ni. Ó kọjá òfin, ó kọjá òfin, òfin kò lè mú mi.
Mi ò pé kẹ́ máa jayé, ayé ìjẹkújẹ ni ò dáa. Ee, bọ̀bọ̀ rọra, rọra.
Mi ò gbúròó Bọ́lájí síbi kankan. In fact, látàrí mi ò lè sọ pé ibi báyìí ló wà.
Jẹ́ kí n sọ fún ẹ, ọmọ wà níbi tó wà. Hmm? Good. Now, ọmọ safe níbi tó wà yẹn. Ṣé ò ń gbọ́ mi?
Exactly my point. Nǹkan tẹ́mi ń tà láti sọ.
Fara ẹ balẹ̀ kó gbọ́ mi.
Okay.
Now, níbi tó ọmọ wà tó safe, ọmọ ti sọ fún ẹni tó yẹ kó sọ fún nípa ibi tó wà. Ìyẹn ni bàbá ẹ̀. Now, bàbá ẹ̀ tọmọ sọ fún kò ready láti sọ fún màmá ẹ̀ níbi tó ọmọ wà. Other than wípé ọmọ safe níbi tó wà. Mo dẹ̀ ṣe send 500K sí wọn. Wọ́n ṣe fàájì mẹ́rin kó máa tọ́jú wọn lọ mẹ́rin. That is all you need to know.
Ọmọ ti sọ fẹ́ni tó yẹ kó sọ fún.
Bẹ́ẹ̀ni.
So mi ò lẹ́tọ̀ọ́ láti mọ ibi tí ọmọ mi wà.
No, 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 kì í ṣe yẹn.
I don't understand.
O ò need. Èmi dẹ̀ ti mọ̀, and that is all.
Ọmọ ti sọ fún ẹni tó yẹ kó sọ fún ibi tọ́mọ wà. Kìíní máa lẹ́yìn o. Oh, kìíní máa lẹ́yìn.
Ẹ̀kọ́ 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 lọ́nà tó tọ́. Ẹ̀kọ́ ọmọ yìí kó lè fún yín ní sinmi.
Ojú mi tó ń jẹ. Bọ́lájí náà ni. Bọ́lájí náà ni.
Alájà fiẹ́lẹ̀ á máa fà á kú bọ́dì o, kí ló ṣẹlẹ̀ gan-an?
Inú mi chain ẹ̀yìn tattoo ló wà lára ẹ̀yìn.
Èlò la jẹ, èlò ní ìyájà ta ní kọ́lọ̀ ń dán mẹ́sì, a máa sanwó yín.
Ọlọ́run ti dojúmọ́.
Ọlọ́run ọmọ olóore wà ń bí bílẹ̀, ọmọ ológo tó ń sọ ológo goro, ọmọ olóore tó kì í sanwó dòrè bílẹ̀ ọba ẹ kò sọmọ náà bá jẹ́ tó yẹ wẹ̀ jẹ́ wò kò wípé atáwà ń bẹ wàá rí.
Ṣé nígbà wa kéré ni? Nígbà sáìdì máa pè pé mo jẹ gbèsè síbí o, ọmọ owó làbí kò ní yanjú ẹ̀kẹ́.
Jẹ́ wò náà kó wí. Ọmọ ní bílẹ̀ máa jẹ́ lọ.
Máa ṣe bí a ṣe, ó ti yé ẹ.
Báwo ṣe rí?
Ó ti kí ọ.
Bọ́lájí nínú ghetto wa.
A máa ṣe báyẹn, à ń kó ọmọ lágán wà ní.
Wá ọmọlá, ọmọ sọ́sọ́ bí owó, bílẹ̀ ó pọ̀, ọmọ olóore tó ń sọ dòrè.
Ó jí mi ID. Ṣé ẹ̀ ń bẹ́ẹ̀ ni?
Ó ti yé ẹ.
Hello àbúrò.
Ẹ ló bọ̀dá mi.
Ẹ
Àwọn òsínú ẹ.
Ẹ wo, ẹ wá síbi round four tó wà lẹ́yìn rẹ́ẹ̀dì yẹn.
Nígbà bá gbé wa débẹ̀ máa sọ̀rọ̀ sókè o.
Ẹ ṣé kò sí?
Ẹ wá nú.
Àsọ̀rọ̀ sókè ló pa alágbájá o.
Ẹ wá nú, mo fẹ́ sọ nǹkan fún yín, sáré wá. Ok, mo ń dúró dè yín.
Démọ́lá ló mú Bọ́lájí wá sábẹ́ tẹ̀ wípé kó wá ṣe fàájì pẹ̀lú wa.
Bọ̀dá mi, Bọ́lájí tí mò ń wò yẹn, Bọ́lájí tí mo sọ fún yín pé rape mi nílé bàbá ẹ̀ tí wọ́n fi lé mi síta, òun nìyẹn o.
Ẹ Bọ́lájí.
Bẹ́ẹ̀ ni. Òun ni.
Bọ́lájí kan ló tajọ́ ṣe fàájì.
Bọ̀dá mi, òun ni o. Ẹ wo ojú mi lè kò lè tàn mí jẹ, òun ni. Ṣé bóun ló yàtọ̀ tó sì gbogbo ọwọ́ yẹn?
Àbúrò stop ẹ̀ náà, tó bá jẹ́rẹ́ ni kò stop ẹ̀.
Bọ̀dá mi, àní Bọ́lájí tó rape mi nìyẹn ẹsẹ̀, òun lẹ́jọ́ jòkó yẹn.
Bọ́lájí rape ẹ̀.
Wọ́n ní kò ní sùúrù. Orúkọ tá a bá máa sọ ọmọ ẹni, inú ẹni ló ń gbé. O mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ wò bọ́dá mi, ẹ wá nǹkan ṣe sí ẹ, orúkọ kọ́ lélẹ́yìí o, ẹ wá nǹkan ṣe sí mi, ò gbọ́dọ̀ jẹ ìyà gbé o.
Ní sùúrù, ní sùúrù. Má worry, má deal pẹ̀lú ẹ.
Ẹ díù pẹ̀lú ẹ̀yin, ẹ díù pẹ̀lú ẹ̀yin tó ní ẹ wò.
Ah! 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 Bọ́lájí! Ìwọ lẹ́fọ́ntì láti rẹ́pà àbúrò mi tí mi fi ṣeré. Kò sí wàhálà, kò sí wàhálà, má deal pẹ̀lú ẹ.
Ah, ọmọ. Ká ní mo mọ̀ pé òun ló ṣe gbogbo shit yẹn ni, mo ò ní gbé wáyé báyìí. Ọlọ́.
Oye, nígà nígà nígà. O ṣe ń kọ́ làwọn ẹ parẹ́, o lè tún kọ́ náà fún ara ẹ̀, ó fira ẹ síbi tó sì.
Ẹ wá.
Ìyẹn lẹ kò sẹ́ni tó blame ẹ. À blame ẹ rárá.
Ẹ̀yin guys,
Nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀.
ẹ̀yin guys, ẹ̀yin guys, ẹ wá ṣe fẹ́ gbọ́ mi lè purọ́ fún ẹ.
Solution way forward.
Ká má lọ kí bá tó ké bàbá yẹn ṣe nọ́mà fún wa. Ó ń ṣe sápò, ó ń ṣe gbogbo ẹ̀. Ká má lè sọ̀rọ̀, ṣe fẹ́ gbọ́ mi. Bàbá yẹn máa ṣìkà fún bàbá yẹn ni o. Mi lè purọ́ máa ṣìkà fún o.
Ee nígà, ẹni sùúrù. A ní láti ṣe báyẹn. Bàbá ti jáde ibi káà kan fira wa pa ni o. Wọ́n máa ṣe owó ẹ̀ silent ni. A máa rán àwọn èèyàn lọ.
Ẹ̀ẹ́ lóbi di péré, no traces.
A ṣe kinní yẹn fún kò ní mọ bí tó ti. No traces. Kò ní mẹ́rin tó ń ṣẹ̀.
Ẹ̀ẹ́ ah, àṣírí bọ́dà mi, àbọ̀gẹ̀dẹ̀ ó pọ̀, àṣírí.
Kò ní mẹ́rin tó fẹ́ lọ bẹ̀. Ẹ bá ń ṣe nìyẹn. Wọ́n ń jáde tán sí wa, àwọn mélòó lára tiẹ̀.
Àṣírí bọ́dà mi, àṣírí bọ́dà mi.
Hey guys, ṣe ní gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ látàárọ̀ yẹn kò bá mi rárá tọ̀. Kò tiẹ̀ follow plan tí mo ní. Ẹ wo, mo fẹ́ crush ẹ fún ara mi.
Wá máa jẹ́ kí n ní sùúrù, wá jẹ́ kí n jẹ́ ó bọ́ wọn lọ́sọ̀ọ́ àtàwọn pé àtẹ̀lé ọmọ yẹn.
Àbí báwo?
Ayé la wà, but ọ̀gbẹ́ni jẹ́ jáde ọ̀kan o. Wọ́n gé bí ọ̀bọ yẹn ó ṣe nọ́mà sí wa ọ̀gbẹ́ni, ó ṣe fún wa lówó tó fún ọ lówó. À ní tẹ̀lé ẹ o, ọ̀gbẹ́ni.
Ṣàyọ̀ o. Blood is thicker than water fìyẹn lẹ̀.
Àbọ̀gẹ̀dẹ̀ ṣe fẹ́ gbọ́ mi, àwọn 13 ló wà fún mi lánàá, àbọ̀ 13. Mo kàn ní já ìsìn ní ó ti yí ẹ, bọ̀ kò sí kò sí náà.
Ọmọ ìyá wa sì lòun.
Ẹ ó ti yẹ, kò sí kò sí náà máa ṣe àfún náà ni. Wá ọmọ yẹn bó ló wà.
Ó wà nù tẹrù mi.
Ó máa ṣẹlẹ̀, ṣó ń gbọ́ mi? Lọ gádà àwọn boys. Kò ṣèkà fún. Kò dẹ̀ gbọ́ mi. No.
No traces.
Traces!
No.
No traces.
Traces!
Yeah.
Ó ṣáà mọ̀ kọ́ ṣe nǹkan tí ò dáa
Movement.
Àbí
fún un.
Movement ètè lọ ètè
Wo
sí
lọ.
kọ́ ṣe náà líla ilé wọn jàre.
ọmọ Ọlọ́run wàláì ajé
Àwọn kan ti try fún ìyá ètò.
Ajẹ́ a máa bínú bẹ́ẹ̀ yẹn ti yẹ.
ọmọ ó dùn mí gan
Ọmọ yẹn náà ṣe bí wọ́n ló mú
Wàá
iṣẹ́ ó dùn mí gan ó ti yé ẹ
àjọ wà bí nà.
ṣe sí ké nǹkan tó ṣe
ajé
Ìdè.
sáwa náà ṣé kò dùn wá ni.
Ó jù wá lọ́nà
Mi lè parẹ́ mọ́tò mi o.
Ọlọ́run.
àtẹ́kọ̀ọ́ tó tèmi ní kọ́, ṣé mo ní párà ni?
Ó lè wá wọ́n mọ́ ẹ.
Ọ̀rọ̀ burúkú wo lè sọ lóògùn mi? Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ má ra aṣọ tó ń tọ́kì. Mo máa bá yín bẹ̀ lọ́tùnla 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 ilé ìtàn sọ. Tó bá lajú èmi ló máa rí nígbà tí a bá kó gbogbo aṣọ tó ń tọ́kì kí ni káwádé wá bá. Wá mo nílò láti fill ṣọ́ọ̀bù mi o. Màá bá yín bẹ̀, màá bá yín bẹ̀ láàárọ̀ ọ̀túnla. Mo ti ra tíkẹ́ẹ̀tì, mo ti ṣe gbogbo ẹ̀. Mi ò lè kú òun lẹ́kọ̀ọ́ lọ́la, màá kú ní alẹ́, màá dẹ̀ jírí yín láàárọ̀ ọ̀la, that's it. Ó dà, I'll see you then. Ṣe gan.
Láti bo ní ọmọ yín.
Ó rẹ́ni sọ fún mi kó ṣẹ̀yàn.
Ṣèyàn kẹ̀, mi ò ṣe anybody. Àgbà tí mo ti ń dé, mo ti ń ṣe dáadáa sádùúgbò, everybody mọ̀ mi.
Àpáná ò ṣẹ̀kẹ̀ lọ pàgbáyé má ṣẹ̀ fún mi, everybody lẹ́lẹ́ṣẹ̀. Ó kàn dùn mí fún ẹ pé ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yìí kò ní ìdáríjì ni.
Ok, ẹni sùúrù. Ó yà pé mo ti mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, ta ló ní àkáǹtì ní jẹ́ ń ṣe?
Gbẹ́lẹ́ náà, ṣé ló wà lákàùntì ẹ̀? Wọ́n máa ṣẹ́ sí pieces. Apò ẹ̀ má gbowó lórúkọ tiwa o, láwọn wọn pààyàn báyìí tí wọ́n máa ń dùn ní kí ló wọ́ọ̀rì ẹ̀.
Pààyàn kẹ̀, ta lẹ wá fẹ́ pa báyìí?
Ìwọ ni kú tọ́ sí.
Ohun tó Ọlọ́run fi jù wá lọ gbọ̀nràngbọ̀nràn ni. Ó lè fún ẹ lówó kó fún ẹ lọ́lá.
Tí mo kí yẹn ti ń ṣe mí.
Pẹ̀lẹ́,
Ṣùgbọ́n má ṣe gbàgbé
pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ṣé ìgbà mi?
Yéé, ẹ àgbo mi dà tí mi.
Ṣé kí n máa bẹ ṣe báyìí pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Ah, tí mi àgbo mi dà.
Àgbo sísá mi ń sè lọ, wọ́n máa tó bẹ́ẹ̀ gbé wá, wọ́n máa tó bẹ́ẹ̀ gbé wá, wọ́n máa tó bẹ́ẹ̀ gbé wá, calm down, calm down, calm down.
Tí mi àgbo mi dà. Ah, tí mi àgbo mi dà.
Jẹ́ kí n lọ bá wọn kọ́ lè ṣe kíá. Jẹ́ kí n lọ bá wọn kọ́ lè ṣe kíá, calm down.
Tí mi àgbo mi dà.
Torí alágbára máa mèrò bàbá ọ̀lẹ ni.
Àgbo mi dà.
Tálárùn ò lè mú kò tí ì dá. Kò bá lówó tó lọ́lá tó nípò láwùjọ o.
Ṣé kí àbọ̀wò tí kò máa lọ àgbo ẹ̀?
Ewu náà ni mò ń ṣe yìí náà wá pàṣẹ òṣè pé mò ń ṣeré bẹ́ẹ̀ ó lè sáré já mi láyà. Ṣé bá gbó náà ni mò ń ṣe lọ́wọ́ yìí?
Ẹ má bínú, èmi kò wọ́n pé ọmọ ẹni ò ṣáà lè burú títí ká lè fẹ́ kún pàjẹ́ ní má bínú, ẹ ṣe kíá.
Bóun náà máa ní sùúrù, máa take it easy. O kò fẹ́ wá bí mi pé ṣé àgbo ti ready, òun wá ń sáré bọ̀ pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ báyìí. Ṣé o mọ̀ páyà èèyàn ọmọ máa já ni?
Orí ẹ pẹ̀lẹ́, ṣe kíá.
Mo ń bọ̀ púpọ̀ tó bá jẹ́ lọ dúró.
Ẹ má bínú, ẹ jẹ́.
Tó ti lójú ẹ lọ nígbà yẹn. Bí wọ́n ti ṣe ṣayé wọn là ó sọ nígbà tí wọ́n bá lọ tán.
Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́, mo ti lọ sọ fáǹtì mi, pẹ̀lẹ́.
Kò tó àwẹ̀ ṣe jẹ́jẹ́ tó rẹ̀ ní tọ́lọ́run ọba ò lè tí ì dá.
Jẹ́ kí n tiẹ̀ pẹ̀lẹ́ Ọlọ́run. Ah! Bọ́lájí, kí ló tó ṣe báyìí? Wọ́n ti gbẹ gbé bọ̀. Wọ́n máa gbé wọ́n. Yé!
Yéyéyé ṣe jẹ́jẹ́.
Ọlọ́run. Ẹ wò dáàdì, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ṣé rí wíwá mi lẹ́yìn èmi àti mọ́mì ló jẹ́ ká jọ wá. But wọ́n travel wọn sí around. So wọ́n ṣe sọ pé kí n wá. Daddy, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́. Gbogbo wa la mọ̀ pé nǹkan tí Bọ́lájí ṣe fún Túráyọ̀ ò dáa. Kéde wa máa wò, I know you to be a very principled man. Mo mọ̀ yín dáadáa sà. Mo ṣe wá rí ibi tẹ́ wá gbà yìí. Ah, daddy, kò dáa. Kò dáa. Nǹkan ti bàjẹ́, nǹkan ṣe Bọ́lájí, ara ẹ̀ ò yá. Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́, ẹ kí Bọ́lájí kú, daddy, ẹ jọ̀ọ́ sà.
Túnráyọ̀, orí burúkú ẹ wò ló ń pè. Ṣé ò síbẹ̀ ní ọjọ́ tí Bọ́lájí àti àwọn ọ̀rẹ́ ẹ̀ tó molest mi? Ò síbẹ̀. Mo kúkú blame yín. Ìgbà tó jẹ́ pé ò ṣe orí burúkú tí gbogbo yín máa ń ṣe nìyẹn. Ẹ respect anybody. You all feel you are above the law. Àbí? Ṣé o mọ̀ pé o ti ń pè mí bíi ọjọ́ 3 sí tí mò ń gbé kọ̀lẹ̀? Okùn ọ̀rẹ́ láàárín àwa méjèèjì ó ti já. Ṣó dẹ̀ rí Bọ́lájí yẹn kò ní bọ́ níbẹ̀.
Ha!
Yes, kò ní bọ́ níbẹ̀. He has to face the wrath of the law. Èmi ni mo sọ bẹ́ẹ̀, ó máa face ẹ ní. Sórí, let today be the last time that you ever step foot in this house. Ọ̀rẹ́ láàárín èmi àti ẹ, ó ti tán.
Ṣòro tó bá bínú, ó tó bẹ́ẹ̀ o, ó jù bẹ́ẹ̀ lọ. In fact, tó bá yẹ pé láti géètì yín gan ló sọ pé kó má ṣe géètì fún mi, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Tó bá wọnú kíchìn yìí gan tó bọ́ ẹ̀yọ́ mi, tó dá sí mi lára, mo deserve ẹ. Ifá family wa deserve ẹ, bọ́ jọ ẹ má ṣe báyìí, ẹ má ṣe bẹ́ẹ̀, jọ torí ọlẹ́ṣà náà búrò mi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ó ti pọ̀ jù.
You know what? Ó mọ tó ṣẹlẹ̀. So right now, mi ò mọ nǹkan tí mo lè sọ.
Ah.
Bọ́sọ̀rí ti àbúrò ẹ̀ tó ní ó wà lórí ìgbèkùn yẹn. Ọlọ́run àmúláradá. Whatever táwa náà bá lè ṣe from our own end, á ṣe. Àmọ́ pé mo lè rí ọ̀rọ̀ kankan sọ now, now.
Ah. Túnráyọ̀.
Wọ́n ní kó bá porúkọ mi mọ́, etí ẹ̀ dín ní. Please leave this place.
Let me ask you a question. Kí ló dé tí ẹ̀yin èèyàn máa ń fẹ́ act? You want to get involved in an action, but you don't want to embrace consequence. You want to act. You want to get yourself in an act, but you don't want to embrace consequence. It is not done. You can't eat your cake at the same time you still have it now. Mo ti gbọ́, mo ti gbọ́. Nǹkan ò ní ṣe àbúrò ẹ̀, nǹkan ò ní ṣe àbúrò ẹ̀. Ẹ́.
Mo ní ìpè
Wọ́n ní o máa lọ. Máa lọ.
Túnráyọ̀, ọ̀rẹ́ mi tẹ̀ ní ẹ̀ o.
Báyẹ̀ kiri ẹ lé wa mọ́ o.
Eléyìí á lo ọjọ́ 3 straight pẹ̀lú ọkùnrin láì bọ́ta.
Ohun tọ́lọ́run fi jù wá lọ gbọ̀nràngbọ̀nràn ni. Ó lè fún ẹ lówó kó fún ẹ lọ́lá.
Professor.
What?
Ó rèé, ọmọ mi rèé o.
Oh my goodness.
Jọ̀ọ́, àrólé mi ni. Jọ̀ọ́ má gbé lọ báyìí. Jọ̀ọ́. Jọ̀ọ́ mo bẹ̀ ẹ́, Professor, jọ̀ọ́ má bínú. Lárí gbogbo ẹ̀ṣẹ̀ jì mí. Mo rèé o.
Okay.
Láti ìgbà tí ó ti ṣe ọmọ ẹ ní gbogbo ẹ tí ń lọ sàlẹ̀ báyìí o.
Okay.
Ibi táwa dé dúró ni kò lè dà. Wọ́n wò wò wò. Jọ̀ọ́ má bínú. Má bínú. Èmi mo ṣe é o.
That's okay. That's okay.
Ẹ ṣe.
That's okay.
Thank you.
That's all right. Ah. Okay.
Ṣe. Ṣe.
Olóyè. Ṣé ẹ máa gbọ́ òótọ́ ọ̀rọ̀?
Oh yes.
Òótọ́ ọ̀rọ̀ dẹ̀ máa bá yín lára mu.
Ah, dáadáa.
Mi mọ kankan pa.
Ẹ a ní kó má bínú.
Olóyè, mi ì lè ṣe ká, mi ò lè dá pa adìyẹ bí mo ṣe wà yìí níbi tí màá ṣe kà fún yàn.
Láti ìgbà tó ti bọ́mọ ẹ̀ jà, má bínú.
My brother, it could be just a coincidence.
Èmi mo ṣe é.
Ah, me? That's right.
Kí ló dé?
Mi ò lè ṣe é nígbà tí ò pa.
Wo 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 wo, bára ẹ balẹ̀.
My dear, my dear, my dear.
Bára ẹ balẹ̀ o. Bọ́lájí. Ẹ sọ ẹ ń wò mí ni.
Eh?
Bọ́lájí. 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 Bọ́lájí.
Ohun tọ́lọ́run fi jù wá lọ gbọ̀nràngbọ̀nràn ni. Ó lè fún ẹ lówó kó fún ẹ lọ́lá. Ṣùgbọ́n má ṣe gbàgbé wípé
Kò dábàá yẹ kó.
Olóyè, mo máa ń gbọ́ ni, mi ì rí rí èèyàn òkú lójú mi rí.
ọgbọ́n jágbára lọ, ọgbọ́n ju
Mo máa ń gbọ́ ni, I've never seen it. Mi ò rí rí.
ipòkípò tó bá wà ṣe jẹ́jẹ́.
Mo máa ń gbọ́ lásán ni, mi ò rí rí.
Ipòkípò tó bá wà ṣe jẹ́jẹ́.
Tọ́mọ mi bá dẹ̀ rọra ń lo gbó ẹ̀ ní yàrá tiẹ̀, ẹni tó bá disturb kó tilẹ̀kùn yàrá ti tiẹ̀ náà.
Ah,
Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀fọ́ wọn mílẹ̀ kó jáyé orí ẹ̀.
ká máa fi bọ́tá máa báyàn lò lálágídí.
Ẹ kí ni gbogbo ohun tó ń sọ yìí?
Rape.
Ẹ̀hẹ́n, wọ́n ṣe ń bóbìnrin, ọkùnrin àti obìnrin, wọ́n ṣe ń bára wọn ṣàjọṣepọ̀ ni. Kí ló lè tó yẹn?
Kí ló tó máa ń sọ̀rọ̀ báyìí lọ́kọ̀? Gbogbo ìwà burúkú tó wù yá máa nìyẹn. Now, tó bá jẹ́ pé àwọn ọmọ wa obìnrin ni wọ́n ṣerú nǹkan burúkú yìí sí, how would you feel?
Ẹ bẹ̀tà wọn kọ́. So I'm not feeling anything. My boy, gbọ́ kí ló dé tó ṣe faṣọ mọ́gàn ẹ̀yà lọ́rùn bẹ́yẹn?
Yes, Dad. Daddy, she was rude. Òun ló kọ́kọ́ gbá etí mi náà.
You see yourself? You see yourself? Jẹ́ ọmọ pé òun ló gba etí ẹ̀. Kẹ́nìkan gba etí ọmọ mi, obìnrin gba etí ọmọ mi, ó gbá mi létí nìyẹn. Ó gbá ká ní bàbá wa sọ fún mi pé professor of kí ni bàbá ẹ̀? A máa ránṣẹ́ ni, àwa là ń sanwó àwọn civil servant ńlẹ̀. Èmi Àjírọ́bà kò mọ̀ mí ni.
Ó dẹ̀ kó lórí, ó dẹ̀ máa gbó, máa gbé ẹ ṣépè lójú bàbá ẹ̀ ni màá ti máa ṣépè fún ẹ.
Ah, no.
Ó pè mí sọ̀rọ̀ sákàtà.
Máa deal pẹ̀lú òun àti bàbá ẹ̀, ó gbọ́ ọmọ mi létí. Next time, wàá nà bá jẹ́. Kọmíṣánná ni mi pé ẹ o, ìyá dẹ̀ máa jẹ wọ́n nílẹ̀ èmi Àjírọ́bà. No, jẹ́ kí no, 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 máa fi láti fi hàn wọ́n.
Rárá, lórí ọ̀rọ̀ tó wà ní.
Yes, lórí ọ̀rọ̀ yìí.
Ṣé kò wù yẹ kó jẹ́ wípé àjọ máa pẹnu pọ̀ bá ọmọdé yìí?
No, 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 ò lè bọ́ ọmọ mi wí.
Ṣé o mọ̀ pé àwọn èèyàn kan wà tó bá ṣíná lù wọ́n, èèyàn lè gba ibẹ̀ jáde láyé tàbí kó yà wọ́n?
Ìrọ̀ ẹ tó bá gbọ́ ara lọ náà nìyẹn. Nítorí ó bá ṣe tì, ilẹ̀ ló máa gbé o.
Yam Terry, mo máa gbọ́ pé bọ̀bọ̀ Bọ́lájí yẹn Tó lọ bá àwọn guys yẹn lọ́jọ́ yẹn, mo gbọ́ pé ó sick gan, mo dẹ̀ wá báyẹn pé ká lọ kí.
Babe,
Kódà mo gbọ́ pé ọ̀nà ni ọ̀nà gidi gan ni, tó sick gidi gan ni. So I say make I come meet you, make we go greet am.
Babe, dúró ná, mi ò understand ẹ. Ṣé èmi ló yẹ kí n feel concerned about matter yìí ni àbí wọ?
Don't forget that thing. The guy dey with you. We know the kind job wey we dey do. You understand? Make we go greet this guy. Abeg, the guy nice to us. Eh? Abeg. Mm. Yeah, lucky.
Ṣé wàá fẹ́ gbọ́? You be my babe now.
Okay.
I go tell you wetin dey sup gangan.
Okay.
Ṣé fẹ́ gbọ́? Èmi gangan ni mo wà ń di ọ̀rọ̀ bọ̀bọ́ yẹn.
What? I don't understand. You know me?
Èmi ni mo wà ń di ọ̀rọ̀ Bọ́lájí.
One day ọ̀rọ̀. But why? Why? Kí ni reason?
Ẹni tó béèrè ọ̀rọ̀ ló fẹ́ dìbò. You know say me and this guy dey date now, normal normal.
Yeah.
He come find me come house one day like that. Mo welcome ẹ̀ bó ṣe yẹ kí n welcome ẹ̀.
Okay, yes.
Mo dẹ̀ ní kí n lọ síta o, kí n lọ ra nǹkan tí mo máa fi entertain ẹ̀ kí n tó padà dé. Babe, o ní believe pé bọ̀bọ̀ olórí burúkú yìí ti mess up pẹ̀lú àbúrò mi. You know my sister now, hear me say.
Yes, yeah, me see your younger sister, yeah.
Ó ti rape ẹ̀.
Eh? Bọ́lájí rape your younger sister.
I tell you.
Why? Kí ló wá débẹ̀?
You no know wetin come pain me pass. This guy wey me and him dey date, come do that kind thing with my sister.
Oh my God.
Ó wá kó cash fún mi.
Are you for real?
Say make I shut up. Babe, this guy say make I shut up.
Ó sọ wọlé fún mi náà. Bọ́lájí.
Ṣé irú ẹ̀ ṣe sọ síta ni? Ta ló fẹ́ bá mi gbọ́? Ah, pé ẹni tèmi àti ẹjọ́ wà.
Àbúrò ẹ 9 years old tá a ṣe bẹ́ẹ̀ tẹ̀ ń jọ sí. Bọ́lájí rape ẹ̀.
I no wan dey remember this thing, I swear. Mo fẹ́ máa rántí kíní.
It's okay, it's okay, ó ti tó, ó ti tó.
Ṣé wàá rí?
Kò lè tó yẹn náà.
Babe, ìwọ sọ fún mi pé kò lè tó yẹn. Mo mọ̀ pé tí n bá ṣe tinú mi fún lẹ́sẹ̀kẹsẹ̀ ní period yìí, probably bóyá tó bá ń sọ fún, wọ́n lè máa sọ fún mi pé bóyá àyàn kan tó ṣẹ̀ ó lè ronú sí mi. Mo ṣe rò pé kí n ní sùúrù, kí n slow pace mi. Time kan mo gbọ́ pé àwọn bọ̀bọ̀ kan nà wọ́n, wọ́n rọ fáńdù Mo kàn wó pé high time tèmi gan máa gbẹ̀san lélẹ̀.
Yeah, ọ̀nà, yeah.
Bí mo ṣe na ẹsẹ̀ mi síta nìyẹn o. Babe, ṣo fẹ́ gbọ́? Bó ṣe máa bá kú nìyẹn.
Ha!
Babe, abeg, let's go.
Are you my mother? You're my father? Tá wá ní ẹ gangan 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 gangan? Kí ló já mọ́? Kí ni bàbá lákùn bàbá àti yàrá ìyá ẹ kí ló já mọ́ tó máa fi da oògùn mi nù?
Why haven't you tried to stop her from this constant drug abuse?
Babes, àwọn oògùn tó lè balẹ̀ ayé ọmọ jẹ́, tó ń sọ èèyàn dídàkudà, oògùn tó lè mú ẹ̀mí lọ láìpẹ́ ọjọ́. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, ìmúkùmù, ìlákùlà, òun ló sọ wọ́n dàdàkudà tán dá yìí.
Ìwọ ló wá encourage ẹ láti ṣe àwọn drugs, láti ṣe àwọn dirty things yẹn, ọ̀nà parọ́ tó tọ̀ títí tó já ẹ kulẹ̀.
Àwọn painkillers tó máa ń help life tèmi, tó yẹ pé tí bá wà stress, tí bá lò báyìí, mo kàn máa calm wà báyìí.
Ọmọ èmi ò ní problem, he just keep coming to tell me different things. Kí lè dé, ṣe fẹ́ pa mí ni? Ṣé ti rà mí lẹ́rú ni? Ẹ́ kúkú pa mí gbàgbé, kill me.
And whatever you ask in prayer, you will receive if you have the faith.
Ṣùgbọ́n àwọn guys tí wọ́n ń drive tẹ̀lé wa lẹ́yìn. Àwọn guys.
Mátún ẹ̀, wọ́n ti gbé bounty lábúrò ẹ̀ lórí o, big bounty. The only way to lè free a brother ẹ̀, mo lè fẹ́ advice as a friend ni kò gbé escape.
Ọmọ Minister of Education ni o, Professor Obaseki.
Lélẹ̀ tó ń sìn mi lọ sí di mọ́tò yìí, ṣó fẹ́ fún mi lówó ni?
Mo kàn like nǹkan máa wà company ẹ̀ náà ni, èwo ní ṣé mo fẹ́ fún ẹ lówó.
Wow! A máa ṣiṣẹ́ yìí. Then the catch will be 40 billion. 40 billion naira kò yẹ.
Káàdì ọkùnrin tó sọ ẹni tìjọba lọ gbé ẹja àmàlà lọ́dọ̀ ìyá gọ́ọ̀bù.
Ọ̀rọ̀ àmàlà kọ́ ni mo wá rí ẹ fún.
Ṣé kò sí?
Mo ní iṣẹ́ kan fún ẹ.
Mark 13:33. Take heed, be on guard, for you do not know when the time will come.
I will kill you. I will kill everybody here. I will kill everybody in my family.
Gbọ̀nràngbọ̀nràn ni. Ó lè fún ẹ lówó kó fún ẹ lọ́lá. Ṣùgbọ́n má ṣe gbàgbé wípé ọgbọ́n jágbára lọ, ọgbọ́n ju ipò lọ. Ipòkípò tó bá wà ṣe jẹ́jẹ́. Ipòkípò tó bá wà ṣe jẹ́jẹ́. Torí alágbára máa mèrò bàbá ọ̀lẹ ni. Ẹni tá lárùn ò lè mú kò tí ì dá. Bó bá lówó tó lọ́lá tó nípò láwùjọ o, jọ̀wọ́ má yọ̀ láyọ̀ jù. Jọ̀wọ́ má yọ̀ láyọ̀ jù. Torí báyé bá ń yẹ ọ́, mo fẹ́ kó rántí pé ẹnìkan bẹ́ẹ̀ tó ti lójú ẹ lọ nígbà yẹn. Bí wọ́n ti ṣe ṣayé wọn là ó sọ nígbà tí wọ́n bá lọ tán. Yeah. Bó ti wù kó lówó tó, bó ti wù kó nípò tó, àwẹ̀ ṣe jẹ́jẹ́. Torẹ́ni tọ́lọ́run ọba ò lè mú kò tí ì dá. Jọ̀wọ́.